Rohun ṣayé.
Ìlérí àṣẹ o, bọ́tà fẹ́, bọ́tà kọ̀. Ọ̀rọ̀ tó lù sọ lórí ayé mi. Ìlérí àṣẹ o, bọ́tà fẹ́, bọ́tà kọ̀. Ọ̀rọ̀ tó lù wá sọ láyé mi yóò ṣẹ.
Ìlérí Olúwa ní bẹ́ẹ̀ máa lálùyọ. Ìlérí àṣẹ bọ́tà fẹ́ bọ́tà kọ̀. Ìlérí Olúwa ní bẹ́ẹ̀ máa lálùyọ. Ìlérí àṣẹ bọ́tà fẹ́ bọ́tà kọ̀.
Ìlérí Olúwa mi
Ìlérí
ìlérí tó bá ṣe fẹ́nìyàn àṣẹ Ọlọ́run mi.
Àtàmátàsé ni bàbá mi yẹ. Ìlérí máa kún ṣẹ bọ̀dà fẹ́. Ìlérí àṣẹ o bọ́dà fẹ́ bọ́dà kọ̀. Ọ̀rọ̀ tó lu sọ nípa ayé mi yóò ṣẹ. Ìlérí àṣẹ o bọ́dà fẹ́ bọ́dà kọ̀. Ọ̀rọ̀ tí Ọlọ́run sọ nípa ayé mi àṣẹ. Mo lè máa jẹ nínú ìlàgùn. Ó lè má tó báyìí. Èmi mọ̀ pákọsílẹ̀ mi ò lè dà sí. Ìlérí Olúwa àṣẹ mọ́lá dandan nìyẹn. Ìlérí àṣẹ o bọ́tà fẹ́ bọ́tà kọ̀. Ọ̀rọ̀ t'Olúwa sọ.
Ọmọ yẹn ṣe Like it was hilarious. Nígbà tí màá fi jáde nínú toilet, máa padà wá bọ́ ọmọ ẹ lásán. Ó ti da Chinese rice sínú nylon.
Ó ṣe kí ni?
Ó da rice yẹn, ó dà sínú báàgì ẹ̀. So I was like, tó o bá mọ̀ jẹ́, you just tell me, we'll go somewhere else. Èmi ò tiẹ̀ mọ̀, mi mọ̀ pé local things ni mo gbé, you know now.
I can't stop laughing.
But like seriously, I have to give it to Ọ̀pá. This place is so beautiful. They need to go. Ó fọ́ mi lẹ́nu, apá mi jábọ́ lọ́tẹ̀ yìí. Ibi báyìí wà pa gan-an. They're so neat. Oúnjẹ wọn dẹ̀ nice. Can you imagine? Nígbà tí mo béèrè bill lẹ́ẹ̀kan àti ẹ̀ tí ìnáwó rárá, lady yẹn sọ fún mi pé àti ná 42,000 máa gbà á. Àmà tí ìjẹun àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ fàájì. Well, nígbà tá a máa fi wọlé nǹkan yẹn, I just walked in blindly. Kí ló kọ́ bíbá yẹn náà?
Dimi, Mandarin Chinese restaurant ni.
Nice name. It's a very, very cool area.
Wale, there is difference between 10 and 100. Ibi makes sense gan. Very neat and fine. Ó yàtọ̀ síbi tẹ́ máa ń kó wa lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yeah.
Ó wà okay.
In fact, the difference is clear. Actually, mo bí mi ṣe ń bọ̀, mo rí bí kan tó kọ salon wherever.
Wọ́n ní Sparkle Salon and Spas ni.
Ẹ wò ó, mo ní láti touch this my hair at least.
As in now.
A máa fi ẹlẹ̀ síbí ní abẹ́.
Kí ló mean by that? Tala nà, tala ránro. My baby is there for me. At least I'll know up to 80K, abi? That is my baby.
Ọ̀rẹ́, kí ló tó dọ̀ bẹ́ẹ̀?
Mi ò dọ̀.
Ṣé wo kì í gbọ́ ní Wizkid ni? Ó ní don't dull. Ah, tí Kúnlé ti mú wá sí ibà yẹn àti di kọ́kọ́ náà náà. We are one. Ah, bí ò dẹ̀ mú oúnjẹ, ó mú oúnjẹ jẹ àbí? Ṣé kò fún ẹ lẹ́bà? Ó ò jẹba. Bẹ́ẹ̀ kọ́ fún ẹ láǹdì rẹ̀ kí n dẹ̀ ní kọ́ fi mọ́ ẹ̀ tí kò mú. Já ẹ sí wa lọ́rùn o, tó bá ti dọ́pàá, tó bá ti rí èmi lẹ́gbẹ̀ẹ́, a máa ń ṣayé gan-an o.
Liz, wá ń bíbà. Kí ló bá lọ ṣẹ́nu ilé?
Fẹ́ lọ bá Kúnlé.
Ó fẹ́ kó wọlé kó máa yẹ̀yẹ́, kó máa embarrass ẹ̀ ní. Farabalẹ̀ jọ. Ah.
Bọ̀ ọ̀dọ̀ Kúnlé ni mò ń lọ.
Ní sùúrù, jẹ́ kí n pè é.
A máa ń fowó ṣeré gan, a máa ń fowó báwọn ṣeré gan. Ó ti yẹ ẹ.
Jẹ́ kó ṣayé kó túraká kí ló ń ṣe.
Hello, Kúnlé. Jọ̀ọ́, mo wà níwájú ta ọ̀dọ̀ ẹ̀jọ̀, yọjú sí mi.
Ẹ wà ń ta. Ẹ wà ń ta. Ọ̀ wà ń ta. Okay, mo ń bọ̀.
Ok, ó ṣe gan. Ah, ní sùúrù. Ah.
Hello guys.
Have to step up now, mo ń bọ̀, mi ní pẹ́, okay?
Pàdé mi, má pẹ́ o, o ti mọ̀ pé fàájì yẹn tó bá ti lọ máa dọ̀ ni o, ṣé ó ti yẹ ń sìn? Má dọ̀ fàájì wa o, ṣé o mọ̀?
Máa àwọn jáde lọ. Kúnlé sọ fún ọ̀rẹ́ o, ó ti yẹ.
Ó máa feel free.
Ó máa feel free.
Feel free.
Àbí ṣé mo ń jẹ yóò mọ oúnjẹ jẹ ni.
Àbí jẹ́ kí n kọ́ ọ̀dà mi wà ní pàdé.
What's up?
Ẹ jọ̀ọ́, excuse me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jọ̀ọ́, mo fẹ́ look around.
Ó funny gan. Ìwọ náà ló ń sọ fún yàn kan pé ó fẹ́ look around, ló fẹ́ lọ ṣerun kan. Ìwọ náà wá fẹ́ lọ look around.
Bí ti fine.
Look around.
Ọ̀rẹ́, mẹ́ ń jayé o.
So tá a bá gbà ọmọ ẹ lọ sí orí omi ńkọ́ lọ jayé, ṣé wọn bẹ́ sómi fún àwọn fẹ́ wo àwọn fẹ́ look around lórí omi?
Ẹ jẹ́ fún mi one minute. Mo fẹ́ sáré. No.
Ọmọ pé mo like ẹ.
Yeah, I know.
And I've got a lot of respect for you.
I know.
So nítorí o ti mọ àwọn nǹkan yìí ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi. You know I told you pé mi fẹ́ rí ọmọ ìmọ̀ nílé ayé mi. Ó dẹ̀ wá mú wá síbi tí mo wà. Why are you doing this to me?
Má bínú. Ó ti realize mistake ẹ̀ mo ṣe mú wa, má bínú.
Mo sọ nǹkan tí ọmọ yìí ṣe fún ẹ. Mo dẹ̀ explain fún ẹ pé every time ló máa ń ṣe fún mi. But like, what's it? What's the big deal about her? Because she thinks she's beautiful. Àwọn ọkùnrin máa ń pẹ́ àbí. Wo bí ó dẹ̀ mọ̀ èmi náà, you know me, ó mọ̀ mí náà, ó mọ̀ mí town. Kí ni mi ò tí ì rírí lóbìnrin? Ṣé obìnrin náà lè wá ń jọ mí lójú ló ń freak mi tó yẹn ni? Ojú mi tó ti ró lóṣó tó ń ṣe ọ̀ṣà. Ṣé yẹn ni ìyẹn wá jẹ́ big deal? What? What?
Má bínú.
So mi mọ nǹkan tó ń pọ́n. Bọ̀bọ̀ sọ pé ó ti realize ẹ̀, mo ti gbọ́, kò sí wàhálà.
Kúnlé, wá.
I'm so sorry. Mo ti realize mistakes mi. I'm sorry, jọ̀ọ́ má bínú.
Inú mi dùn pẹ̀lú nǹkan tó sọ yẹn. Ó ti realize mistake ẹ̀ and it's going to help you in the future tó bá pàdé ọkọ tiẹ̀.
No, Kúnlé.
God.
Ah, ah, Kúnlé, mo mọ̀ ẹ́ náà. Mo mọ̀ ẹ́ tó bá ń bínú. Jọ̀ọ́ náà.
So what do you want from me?
My real Kúnlé.
You're gonna be a witness.
No problem.
Níjọ́ tí ọmọ ìbá tún ṣẹ̀ mí, I am not gonna listen to plead. Pé o mọ̀ pé mo love ẹ náà ló máa ń ṣe nǹkan tó ṣe.
Love you too.
I love you, baby.
Love you too.
And I miss you.
Miss you too.
I'm glad to have my baby back.
Yeah.
Let's go inside and have fun. Celebrate!
Ìlérí àṣẹ o, bó ta fẹ́, bó ta kọ̀. Ọ̀rọ̀ tó lù sọ lórí ayé mi.
Láàrin pure water ti kúrò ní ₦100 o. Ṣó ti gbọ́? Pure water ti kúrò ní ₦100, ó ti wọ́n gan-an. Tó wá fi di next week, mi ìta ₦100 mọ́. Ọ̀tún pé o jẹ́ customer mi, màá gbọ́n ₦100 lọ́wọ́ ẹ̀ for today. Máa fi next week, mi ìta bẹ́ẹ̀ mọ́. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́ mà. Táwọn náà bá ń bọ̀, a máa múra yín dání mà.
Kì í ṣe máa dá.
Ìlérí Olúwa ní pé máa lálùyọ. Ìlérí àṣẹ, bọ́tà fẹ́, bọ́tà kọ̀. Ìlérí Olúwa mi, ìyẹ́. Ìlérí tó bá ṣe fẹ́nìyàn, àṣẹ. Ọlọ́run mi.
Àtàmátàsé ni bàbá mi, ìlérí máa kún ṣẹ bọ̀ dáfẹ́. Ìlérí àṣẹ o bọ́dà.
Mọ́mí tèmi, ah, ẹ kújọ́ mẹ́ta. Ẹ ṣe yẹ o, ẹ dẹ̀ wá dà mí nù báyẹn.
Má bínú, mi ìdá yín nù.
Ṣé mo ṣe yín ni?
Àtọ ṣe mi ẹ ṣe kẹ, kò sí nǹkan tó jọ. Ẹ wò ó, gbogbo sí sọ̀hún náà ni gbogbo ẹ̀jà rè, ẹ má bínú. Ẹ̀yin náà ni mo wá rí.
Kí lẹ fẹ́?
Àbúrò mi fẹ́ ṣe wedding.
Ṣé àgbáyé àbí kékeré yẹn?
Rárá o, last born mọ́mì.
Irọ́ o.
Tòótọ́.
Olúwa ṣeun. So kí nìkan lẹ fẹ́?
Mo need bottle water.
Bí mélòó?
Ó máa pọ̀ díẹ̀. Mo fẹ́ ṣe sticker round bottle water yẹn ni.
Ah, màá get ẹ̀ fún yín náà. Time wo lẹ ní ìdẹ̀sí yẹn?
Kò ní pẹ́ mọ́, by next week.
Títí next week.
Bẹ́ẹ̀ni.
Ah, inú mi máa dùn, ẹ ṣé gan.
Ṣé màá get ẹ? Má disappoint mi o.
Ayé alẹ́ máa get ẹ, mo lè disappoint, ẹ máa get ẹ, trust me, aláìláì.
Ẹ má disappoint mi o.
Ẹ máa bọ̀ náà fún ṣẹ́yìn lálejò.
Ah, ẹ ṣe, ẹ wo, mi lè dúró. Ah, ibi tí mo ń lọ pọ̀. In fact, bí mo ṣe kúrò lọ́dọ̀, bí mo bá kúrò lọ́dọ̀ yín sìn, ibi oní invitation card mo ń lọ sìn.
Irọ́ ni.
Ẹ bá mi ká àwọn ọmọ yín.
Ìlérí Olúwa níbẹ̀ máa lálùyọ. Ìlérí àṣẹ bọ́tà fẹ́ bọ́tà kọ̀. Ìlérí Olúwa níbẹ̀ máa lálùyọ. Ìlérí àṣẹ bọ́tà fẹ́ bọ́tà kọ̀.
Opportunity ló máa jẹ́ fún Báyọ̀ o. Bí èmi náà dẹ̀ máa rí gain díẹ̀.
Ìrìn àjò ẹ̀dá nínú ìlérí ló wà o.
Ẹ jẹ́ n pé Báyọ̀ náà.
Bó ti ọrí ọ nínú ìlérí.
Hello Báyọ̀, níbo ló wà?
Ìgbà tá a ń bọ̀ láyé akúnlẹ̀ ayọ̀pin wà lọ́run o.
Kàbírù, ìyàwó ẹ̀ bímọ. Ah! Èmi abọ́lọ́mọ jó, èmi abọ́lọ́mọ yọ ó. Mo bá ẹ yọ, kú oríire. Ìyàwó ẹ̀ bímọ. Torí gbà tèmi àti ẹ sọ̀rọ̀ gbẹ̀yìn ẹ ló ti lé lóṣù 9 tó ń ṣàlàyé fún mi. Á mà tó ṣù 11 kó tóbi báyìí.
Mọ́mì, tó máa ń pé oṣù 11 ni kò bá dáa, ọdún 1 àtoṣù 3 ni.
Ọdún kan àti oṣù 3. Olúwa ò ṣe bàbá dáadáa. Bàbá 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 ẹ ṣé o bàbá, yé o ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Mo bẹ́ẹ̀ dúpẹ́ bàbá, ṣeun bàbá dáadáa. Ẹ ọkùnrin ló bí àwọn obìnrin?
Ọkùnrin ló bí mà.
Ọkùnrin làǹtìlanti, akọlògìdán bí. Ó kú oríire, ó là á mọ́lẹ̀, ó kú oríire náà. Wọ́n bá sọ fún ìyàwó ẹ̀ pé mò ń bọ̀ wá kí o, pé ó kú ọwọ́ lóbi o. Á jèrè ẹ̀, Olúwa dá sí fún wa. Mo kí ẹ kú oríire, ó kú àjàbọ̀. Ó dàbọ̀ o Kàbírù, kó bá ń kí o. Ọkọ mi ṣe dáadáa, pẹ̀lẹ́ káàbọ̀. Ìyàwó ẹ̀ bímọ ni. Oyún yẹn ti pẹ́ jù. Ó gbọ́.
Bá ń ṣe bí obìnrin bí obìnrin báyìí.
Má rò pa àwọn tìbí ni kì í ṣe òun, òun níyàwó ni. Kódà mo bá yọ̀ gidi, oríire ni. Ó mọ iye oṣù tí oyún lò ní ìyàwó ẹ̀ ní ọdún kan àtoṣù 3.
Irọ́ ni o. Kí ló dé? Ọlọ́run wọlé ọ̀dà síjà rẹ̀.
Báwo ni àmì ìjàre, báwo níbi tó lọ?
Ẹ ò, mami, kò easy o. Ìgbà tí mo débẹ̀ yẹn, ó máa ń jẹ́ kó máa yé mi pé nǹkan tí àwọn tán ọ̀dà fún kíní yẹn need pé kò ń ṣe ní nylon pure water tẹ́mi ṣe yẹn. Báwọn bottle wọn yẹn náà fẹ́. Mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Mo ṣáà kàn ní ẹ kọ́ má worry, ẹ máa try, máa ṣe nǹkan kan ní. Màmí, mi ò mọ nǹkan tí mo lè ṣe. Torí owó àti gba bottle water ní factory kò ń ṣe owó kékeré, mo fẹ́ rí.
Ọlọ́run àṣẹ.
Àmì ò, àmì ò.
Wo wàá gbìyànjú náà ni o, wàá gbà bó ṣe ṣe ń jìde àtúnyọlẹ̀ ìwọ̀nba táṣẹ́rẹ́ tèmi náà ní màá tiẹ̀ yíyá ẹ ná.
Àti gba bottle water yẹn gangan ní factory ní problem. Ìgbà tó yẹ pé mo ń kó káàṣì lọ́bẹ̀, mo kàn ń gbà náà ni pé tí n bá tún ta màá tún padà padà fún wọn.
Wò ó, pásítọ̀ wá bí o, wọ́n ní kí n sọ fún ẹ wípé kò gbàwẹ̀ ẹjọ́ 7.
Mélòó?
Àwẹ̀ ẹjọ́ 7.
Méje. Kí n gba méje mi.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣe parí kan lánàá ní 21 days.
Wọ́n ní kò tún gbọ́ lọ́jọ́ 7.
Méje mi.
Kì í pọ̀ jù, àdúrà náà ló ń gbàgbára kì í gbà.
Mo ti wá, màá gbà.
Ẹ ò ní gbà mú ẹ.
Màá gbà. Ọjọ́ méje. Màá gbà má.
Ẹ mọ̀ pé ò ní gbà. Ọlọ́run á ṣàánú mi lórí ìwọ ọmọ yìí o. Wo gbogbo èyí tí mò ń sọ ìtẹ̀mí yé mi o. Àdúrà ló ń gbà, agbára kì í gbà o. Àwẹ̀ ò kì í pọ̀ jù o. Ó ní ohun táwẹ̀ ń ṣe lára o. Bó ṣe wà yẹn, tó bá gbàwẹ̀ ọ̀rẹ́ á lójútùú ju bó ṣe lérò lọ o. Gbogbo ohun tó wà nílẹ̀ yìí tá à ń ṣe kò sówó, ó fẹ́ gba kinní kan ní fátìrì ẹ́.
Ẹ kọ́ra jẹ́.
Yes ma.
Àkúni ṣe lásán.
Àmín, àmín, àmín.
Ẹ gbà.
Ẹ ṣé gan ni. In fact, mo tiẹ̀ máa ń really appreciate yín torí gbogbo àwọn customer tí mo ní, ẹ̀yin jẹ́ kan tó jẹ́ pé ẹ máa encourage mi gan ni. Torí ẹ máa rajà lásìkò, ẹ máa sanwó yín déédéé. Ẹ ṣé gan ni, lágbára lọ́wọ́ Ọlọ́run, alájà máa wá.
Àmín. Ẹ ṣáà máa ṣàdúrà fún wa. Ibì kan náà lèèyàn ti ń bẹ̀rẹ̀. Ṣé ẹ̀rí tẹ́ bá ti ń gbé wa tá à ń rà lọ́wọ́ yín, táwa náà ń tà, a máa tètè rà lọ́wọ́ yín kíákíá. Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà máa tà.
Ẹ ṣé gan ni. Ajá wa o.
Àmín o. Ẹ ṣé o, ajé ẹ̀ta. Mutiu! Mutiu! Ah!
Ìwọ ò lè dúró sí ṣọ́ọ̀bù, máa wà ní ṣọ́ọ̀bù wa lọ jókòó sínú ilé. Kí n má bínú, ṣó ò ní jẹun ni? Bí ọ̀tá ni mo rà ń sèmi fúnra mi ni mò ń gbé tí mò ń gbé sínú kinní, ṣé kò yẹ kó assist mi? Ok, mo fẹ́ dé ọ̀dọ̀ ìyá Káyọ̀dé bẹ́ẹ̀ yẹn. Mínírààtì tó rà lọ́ mo fẹ́ lọ gbọ́ owó ẹ̀. Jọ tó lọ́ bá fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ o. Jọ o, wọn ò ní kó bẹ́ẹ̀ o. Ó ò gbọ́dọ̀ kó ṣọ́ọ̀bù tí máa fi dé o.
Ah, ọkọ̀ rèé, àwọn ọkọ̀ bàbá ọkọ̀. Ah, ìwọ lọ́hùn. Ìjọ́ wo gan-an ni mo tó fẹ́ iṣẹ́ tí màá fi rí owó ra rú mọ́tò báyìí? Ẹ́ ṣé ló ń tọrọ kọ́pọ̀ tá à ń pa ń di pure water yìí náà ni? Ẹ̀kan dẹ̀ máa ní mọ́tò yìí báyìí o. Bàbá aláyé kan ló máa jẹ́. Ah, bí chief ní chief kan ló gbọ́dọ̀ ní mọ́tò yìí. Ọlọ́run ṣàánú mi o. Ẹ́ bára nu di fèmí náà kí mi náà kàn tẹ̀lé ra rú mọ́tò yìí. Ah, irọ́, opportunity rèé. Kí n kàn tiẹ̀ fọwọ́ kan lásán. Kí n fi ṣàdúrà k'Ọlọ́run ṣàánú mi kí mi náà ra rú ẹ̀. Ọkọ̀ rèé, àwọn ọkọ̀ bàbá ọkọ̀. Ọmọ Ọlọ́run, Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi. Kí mi náà rí ṣe láyé kí n ra rú mọ́tò báyìí. Ah! Gbà! Àgbé òṣì. Zí! Ah! Ah! Mo fẹ́ tọrọ o, mo fẹ́ tọrọ o. Ọ̀rẹ́, jọ wá. Jọ, ṣe help kan fún mi. Bá mi fi fóònù ìyá mi mọ́tò yìí. Ó ṣe. Jẹ́ kí ṣe mọ́tò yẹn ṣe ń bẹ́ o. Orí, máa rí kò ní flash, kò ní flash, kò ní flash. Yàmí, yàmí.
Dàdà mọ́tò yẹn dún náà.
Ẹ máa rí, máa rí, àní pẹ́, àní pẹ́, àní pẹ́. Ṣé orí kì yẹn, orí kì ọ́ mi?
Tẹ́ bá fẹ́ àyà kó fáyín jù, ẹ kì í lọ yà fún lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Níbo ni ẹ?
Ẹgbẹ́.
Lẹ́gbẹ̀ẹ́ mi, yá, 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 yá. Mọ́tò ìbọn pariwo báyìí.
Tẹ́ bá fẹ́ yà ìjọba ẹ dúró báyìí. Báyìí. Ẹ dúró, ó wà òkè lọ́dọ̀.
Sórí ẹ̀. Máa rí kò ní flash, máa rí yàbẹ̀ yàbẹ̀.
Kí ló ń ṣe? Orí ẹ dàrú ni. Kí ló ń ṣe lẹ́gbẹ̀ẹ́ mọ́tò? Bọ̀dá mi sọ pé kí mo ya fọ́tò.
Ẹ má bínú o. Má bínú rẹ̀. Ẹ wò, uncle, ẹ má bínú torí Ọlọ́run, I'm very sorry. Mi mean any harm. Mo kàn rí mọ́tò yìí ni mo appreciate ẹ̀, mo á ní make n fi snap. I'm sorry. Ẹ má bínú.
You are very stupid. So ìwọ náà wà lára àwọn tó máa ń ya fọ́tò pẹ̀lú mọ́tò onímọ́tò, mọ́tò tí ò ń ṣe tiẹ̀. Mi máa rò bọ́wọn èèyàn máa ṣe ń daft bẹ́ẹ̀ yẹn. Oh my God, orí ò pé o, orí ò pé rárá. Because torí ẹ bá pé tí mọ́tò fi ń pariwo, o tún sì dúró síbi, o tún sì ń yà. Bó tí mo yẹn ń wò ẹ́ yìí, wàá jù mí lọ, ó tiẹ̀ máa jù mí lọ conveniently ni. So far tèmi tí mo kéré sí èjẹ tí mo lè acquire something big like this, ó yẹ kí wo lóun lè tẹpá mọ́ṣẹ́ kó lè achieve nǹkan tèmi náà achieve yìí. Ó wá dúró, wá ń post, ó ya fọ́tò pẹ̀lú mọ́tò mi. Jọ, kí ló fẹ́ fi ṣe? Oh, o máa post ẹ̀ sí Facebook, Instagram, àwọn tí ẹ máa rí kó ti arrive. Ó fù lára ẹni mẹ́, orí ò pé. Because torí ẹ bá pé ni, you won't live a fake life. Fake life lèmi kà tó ń ṣe sí, màmá lọ post pẹ̀lú mọ́tò onímọ́tò, orí ò pé.
But uncle, mi ò mean any harm.
Abeg, shift.
Ẹ má bínú. Ẹ má bínú.
Can you imagine? O fẹ́ jẹ gbèsè lẹ́ẹ̀dẹ̀ àwọn family ẹ̀, idiot. Get out! Ó bá kúrò mi, màá fi mọ́tò pa ẹ́ dànù, idiot.
Ah, àáfà, ẹ ṣé, mo dúpẹ́. Ah, Ọlọ́run á mọ bùkún yín. Mi ì mọ bí mo ṣe lè dúpẹ́ tó. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ah, ẹ jọ mí lójú.
Ìyá wa, ẹ dákun, ṣé ẹ rí ẹni tọ́pẹ́ bá tọ́ sí òun ìjà fọpẹ́ fún.
Náà.
Ọlọ́run ọba tó dá mi tó dẹ̀yìn náà, òun ló lọ́pẹ́, òun ni ká sì máa ṣe ọpẹ́ fún. Ọlọ́run ọba kàn fi àwa ṣe sábàbí ni. Allahu muqaddaru wa nasu musababu. Ń tọ́lọ́run ọba ó ṣe yóò ṣe, ó kàn fà wá ṣe sábàbí lásán ni. Báwa ò bá ṣe, Ọlọ́run rẹ̀ lómi. Ẹ̀já máa fọpẹ́ fọlọ́run. Ṣé wàá délé tẹ́ sọ pé ẹ fẹ́ kó gbá ẹ káwọ́ wá láti wá fi dúpẹ́, kò tó bá wọn. Ṣé ẹni tẹ́yìn ó kàn ṣe ni pé ẹ̀yin ẹ̀ kan wó sakun ẹni tẹ́ ẹ rí wípé ó dáa fún yín ju ó ń tì yín lọ, ẹ̀rẹ́ bùn ní nǹkan. Ẹ ṣètọrẹ fáwọn aláìní.
Kò jù bá ń lọ.
Ó tán.
Ládùúrú oore kàǹkàkàǹkà tẹ́ ẹ ṣe fún mi.
Ọlọ́run ló ṣe é.
Àáfà.
Bó ti rí inú ìyá wa.
Ẹ dúpẹ́ sá.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Subhana alladhi asra bi abdihi laylan minal masjidil harami ilal masjidil aqsa alladhi barakna hawlahu linuriyahu min ayatina innahu huwa samiul basir. Ẹni tí ò mọ bí ẹgbẹ́ rẹ̀ ti là, èrè ni ó sàkú.
Àfà, wọ́n ṣe sọ gángan nìyẹn. In fact, àwọn boys ti kọ́ máa jẹ́ mi wípé tí mi bá mọ táwọn ẹgbẹ́ mi ti ń là, máa sáré kú ni. Yes! Ṣé rí gbogbo àwọn ọmọ tá a sọ yìí, àwọn ọmọ kéékèèké kéékèèké, small boys. Àwọn tó yẹ pé ńgbà yẹn máa ń fún wọn tutorials, máa ń kó wọn mọ́ra káàkiri. If you see them now, big boys ni wọ́n. Yẹn ò tó wá dùn mí o, ó wá ní one particular one. Kò jù báyìí lọ, bí ìgbàlẹ̀. In fact, màá gbà ní bí abẹ́ àbúrò kẹrin. Ó kàn wá fún mi kí lẹ́ni mo ṣe. Mo ya fọ́tò lára mọ́tò ẹ̀ ló tán. Kò sí nǹkan tó sọ sí mi tán. Ó náà fẹ́ parí ọ̀rọ̀ ẹ̀. Ó ní tí mi bá ń bí táwọn ẹgbẹ́ mi ti ń là, màá sáré kú ni.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ò mọ bí ẹgbẹ́ rẹ̀ ti là yóò sáré kú.
Fine.
Òótọ́ ọ̀rọ̀ ni ṣùgbọ́n fáwọn aláìgbàgbọ́.
Ah, bí ti báwo?
Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá ní ímọ́nì, tí ò mọ Ọlọ́run, tí ò gba Ọlọ́run gbọ́ ní mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn. Ẹ̀yin ò mọ̀ wípé àrísíkú maksumun wàlà hajalu makiduru. Ohun tí kálukú ó jẹ àti tí kálukú ó jẹ, Ọlọ́run ti ṣètò ẹ̀. Ohun tí ó ṣe kálukú àti tí kálukú ó ṣe, Ọlọ́run ti ṣètò ẹ̀. Ká tó dáyé rárá ní gbogbo eléyìí ti wà. Ẹ mọ̀ pé nígbà míì Ọlọ́run á máa fi yàn pamọ́, káyé bá máa fi pamọ́. Òun tí yóò wá rò pé Ọlọ́run bá ti gbàgbé òun ni. Wàlàdà akhiratu khairun laka minal hula. Ọlọ́run bá ń ṣe ọ̀la ó tì yín lẹ̀ fún. Ṣùgbọ́n torí pé kò tí ì rí ti ń fẹ́ lónìí, kò mọ̀ pé kọ́la ó lè da lónìí ṣe rí báwọn. Ẹ má gbìyànjú láti ṣe oògùn owó o. Kò sẹ́ni tó ṣe oògùn owó tí ò kábàámọ̀, ṣùgbọ́n àwọn tí ó ṣe fún yín òun ò ní sọ. Àbámọ̀ tí ń bẹ nígbẹ̀yìn ọ̀rọ̀ òun ò ní tú fún yín. Ẹ má ṣe é kẹ́ bá máa rí ìbínú Ọlọ́run.
Àfà, ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi sì ni pé kí n máa jìyà lọ? No, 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 no. Ẹ sọ fún mi sì pé bí mo ṣe máa bá kú leléyìí.
Rárá.
Ẹ yẹn bá mi help mi kémi package ẹ̀ náà, kákọ́ rẹ̀ package kìíní yẹn ṣàánú mi náà, yẹn ń jẹ́ mí gan.
Ṣé ẹni tẹ́yìn bá ti lè ní sùúrù, ẹ mọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àdúrà tẹ́ bá fẹ́ kó yá, ẹ fàwé gbáǹdì. Tẹ́ bá ti ń ṣe àdúrà, tẹ́ ẹ sì ń gba ààwẹ̀ pẹ̀lú ẹ̀. Oore ni mò ń wájú yín rẹpẹtẹ yìí, ẹ ní ọlá tí ó pọ̀ tí ó pọ̀ débi wípé ẹ̀yin fúnra yóò mọ̀ sọ pé àá ṣé mi nìkan ni oore yìí pọ̀ jù. Oore Ọlọ́run ò sì tán nígbà kankan, ń rọ̀ lójó ni.
Àfà, àtúwà rẹ̀ ẹ ṣe gan.
Subhanallah, subhanallah. Ẹ dákun, àṣetánì ti yọ yàrá àti pálọ̀ ní arákùnrin ifá. Allahu Akbar. Yóò sóògùn owó.
Bọ̀ kò dáa o, kéèyàn wá sílé ayé yìí kó má ní owó. Ó better kẹ́ni yẹn lọ sí express kó jẹ́ kí mọ́tò pa òun, kó kú tán pátá, kó mọ̀ pé òun wálé ayé yìí lásán.
Wàhálà kí ni ẹ tiẹ̀ simple. Ọ̀rọ̀ ilé ayé yìí ó dàbí ẹ̀rọ tí pé tá a bá ń sọ̀rọ̀ owó, téèyàn ò bá ní owó kò dára ni o.
No get money na murder. Want to murder people for your generation and you sef commit suicide.
Àdọ̀rọ̀ ilé ayé yìí, ẹni tí òun bí tẹ́gbẹ́ ti là ní o, ó máa sáré from January to December.
Bóyá tún máa sá lọ́dún yẹn tó máa fi yípo, ó máa sá tọ́dún máa fi yípo ni. Ah, owó wà òkè gan ni o. Ah.
Ẹ wo, ó tiẹ̀ ti tó, ti tó, ti tó, ti tó. Ẹ mú gbogbo ọtí tí àmúlálẹ̀ mi máa sanwó ẹ̀.
Yeah, baby! Ó yà rí o,
baby. That's my baby. She's independent. She's got money. Money speaking. Yeah. But come. Wọ́n ṣe pé màá lọ mi pé baby. Nǹkan tí mo sọ yẹn, wọ́n ló máa san wẹ́ o.
Ó fọ́n ni, ta ló tún fẹ́ sanwó ẹ̀?
Ó yá, ó yá, màá bọ́ ìpàpà.
Orí òkú rárá. So far tẹ́yìn tí mo kéré sí èjì tí mo lè acquire something big like this, ó yẹ kí òun náà lè tẹpá mọ́ṣẹ́ kó lè achieve nǹkan tí mo náà achieve yìí.
Bọ̀ kò dáa o, kéèyàn wá sílé ayé yìí kó má ní owó. Ó better kẹ́ni yẹn lọ sí express kó jẹ́ kí mọ́tò pa òun kó kú tán pátá, kó mọ̀ pé òun wálé ayé yìí lásán.
Lé o. Báyọ̀. Báyọ̀. Ah, Báyọ̀.
Ẹ káwọn.
Kí ló dé? Kí ni gbogbo ilé?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan tó ń ké.
Mi ò sunkún, mo kàn ń ro àwọn kankan mọ́.
Báyọ̀ ò ń ronú. Ijó wo ló fẹ́ ṣe gbogbo ilé ìta? Mo sọ fún ẹ wípé ilé ayé yàfi kéèyàn mú simple. Kò sí ìṣòro téèyàn lè ní láyé yóò máa padà borí náà ni. Ó ń ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni àwọn ò ní sí mọ́, mo mọ̀ bẹ́ẹ̀. Ó yẹ kó máa ro ìwọ tó ọmọ onígbàgbọ́ tó ń ka báíbù dáadáa. Anna nínú báíbù nígbà tó ń wojú Olúwa fún ọmọ bíbí, ó padà bímọ òun, ó borí ìṣòro àbí kò borí? Ohun tó mú Jóòbù tó ní ìṣòro tó dẹ̀ borí ìṣòro náà, ó di dandan kó borí ìṣòro tó ní. Gbogbo èyí tó ń ṣe yèmí ló yẹ kí n máa ṣe, ṣùgbọ́n torí mi ìfẹ́ kó máa ronú, òun ló mímì náà ṣe bẹ́ẹ̀ ni pé bóyá àbí pé mò ń gbé gbogbo ẹ̀ sọ́kọ̀. Tó bá dẹ̀ mọ̀ pé kájọ jókòó kájọ máa ronú ni, jẹ́ kèmí náà kúkú máa ronú.
Kò ṣe pé bóyá mo rò nǹkan kan. Mami, ẹ má worry.
Ó ti tó ẹ́ Báyọ̀. Àbí kí ni gbogbo ilé ìbáyìí wọ̀ lọ? Ó dẹ̀ ṣàánú mi lórí ọmọ Báyọ̀. Ṣíjú àánú ẹ̀ wò mí lórí ọmọ Báyọ̀ yìí.
Alágẹmọ yí bírábírá ó dewé, àrọ̀ gidigba dòdò ó ṣàn lọ. Ire ọ̀tún, ire òsì, kó máa bá ìwọ Báyọ̀ ńlé ọmọ Àṣàbí lónìí.
Àṣẹ.
Ire ọ̀tún, ire òsì, kó gbà wájú kó gbẹ̀yìn.
Àṣẹ.
Kó máa jẹ́ tìwọ Báyọ̀.
Àṣẹ.
Ọmọ Àṣàbí. Lónìí kó rí bẹ́ẹ̀, kó ṣe wẹ̀. Èyí tí mo wí kó má rùn mí o, èyí tí mo ṣe kó má rùn mí o, kó ṣe bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o, kó ṣe kó ṣe ní kìlá kọ̀ṣẹ́ o, kó ṣe tiwájú, ó jẹ́ fún àwọn aráwájú, ó jẹ́ fún àwọn ará ẹ̀yìn, ó jẹ́ fún mi lónìí o, kó má rùn mí o, kó ṣe é ṣe fún mi o, bẹ́ẹ̀ ni kó rí o. Ìbáyé olúrodo, ojúbà ojúbà mi ṣe o. Ní báyìí, ibi awíládé yìí, o ò gbọ́dọ̀ jẹjẹ àrọ̀ mọ́ o. Látòní lọ, o ò gbọ́dọ̀ jẹjẹ àrọ̀ mọ́. Àti wípé kì í ṣe oògùn owó ni mo ṣe fún yín o, ṣùgbọ́n iṣẹ́ yòówù kán fi lọ̀ yín, ẹ gbọ́dọ̀ kọ́ o, torí látara abẹ lẹ ti máa jẹ́ èèyàn. Ẹ wá lọ gbé ẹbọ tí a pèsè lẹ̀ báyìí, kẹ́ ẹ gbé lọ sí ìdí odò tó ń ṣàn.
Odò wo nìyẹn?
Odò tó ń ṣàn yẹn.
Tó ń dùn yìí.
Ẹ gbé lọ síbẹ̀ báyìí.
Àǹtí mi.
Sẹ́ńtà.
Adúpẹ́ gbogbo lẹ́kọ̀ọ́.
Ọkọ̀ ajé wọn ń bẹ. Ọwọ́ ń ya wọ́n ń bẹ, wọ́n ní mọ́ kí ọ.
Àwọn ọmọ mi ńkọ́? Àǹtí mi, ẹ wá pa mí tì sí ìgboro.
Àbúrò mi, ó mọ̀ pé oko táwa wà ó lágbára, ká tó lóko ẹ̀yìn, ká tó lóko pákí, ó lágbára.
Mo sọ fún yín gbà yẹn pé kẹ́ máa lọ, pé kẹ́ dúró. Nǹkan tí mi ń gbà ń bíbà, àjọ máa fi jẹun tí tọ́lọ́ fi máa ṣe titi yín náà fún yín.
Ọkàn sọ fún mi ni ìgboro ò mọ́ mi látẹ́lẹ̀ ló jẹ́ ń dúró sábúlé.
Ah, ọ̀gá, you're looking sweet.
Really?
Mm-hmm. Ọmọ ọlọ́jọ́ ìbí.
Thank you. Bayo, that reminds me. Birthday mi tó tiẹ̀ ń bọ̀ yìí, o ò tiẹ̀ sọ anything nípa ẹ̀. Ṣé ò ní gbé mi jáde ni? As in, ṣé ò ní ṣe nǹkan kan fún mi ni? Ó ṣàmọ̀ yìí pé àwọn obìnrin, a kàn máa ń like táwọn ọkọ wa bá ra nǹkan fún wa. Even tí ò bá tiẹ̀ ju nǹkan kínkínní lọ. But I don't know, ó máa ń excite wa somehow. So I want you to buy something for me.
Òótọ́ ni. Máa.
Shh. Èmi náà kàn ń gbé ẹ lẹ́nu jù ni. Má bọ̀dá rẹ̀, ṣe ti gbọ́. It is well, I understand everything. Ṣe ti gbọ́, mi ì dẹ̀ lè máa ní ẹ lára. Mi ní kó gbé mi jáde o, má ní rẹ lára o. Mo kàn ń bá ẹ ṣeré ni o, ṣùgbọ́n. But Bayo, at least, o mọ perf tí máa ń lò. Bó tiẹ̀ jẹ́ yẹn lásán, please just buy it for me. As in, I just want something from you, okay?
Mo ti ronú báyìí ọ̀rì, mo tiẹ̀ ló kóńjó ni Ọlọ́run ló yọ mí, sọ̀sọ̀ ẹ̀yìn gún mi lọ́wọ́ ọ̀rì, kí ni ẹ̀yìn gún mi lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́.
Ó
Olúwa ṣeun ṣá, pé ojú túra rí. Nísìsiyìí tẹ́ ti wá dé yìí, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
ará abúlé ìkàkọ́ nítorí bá ti fún mi ni.
Hey, what's up, man? How far, man? What's up? I know ojú ìjọjú tí mo mọ̀ ni, but mo ò mọ bí tí mo ti mọ̀ yín mọ́.
Èmi ò kí ń gbàdúgbò yìí, so wà lè rí rí. I'm sorry.
Wá wá wá, èèyàn méjì ayé náà, ó ṣeé ṣe kó má jẹ́ yín. Ṣẹ́gẹ̀, no p, no p. But tẹ́ bá máa yín, ṣé mo lè ní nọ́mbà yín?
Sir?
Ah, no, boss. Free now, free free. At least ọkùnrin ṣáà ni mí. Kò dẹ́ ṣe pé bóyá mo fẹ́ fẹ́ yín tẹ́ máa rí bí ẹni pé àbí yóò like mi, mi ò ń ṣe obìnrin now. So, don't be scared.
00 24
00 24.
75.
All right. Nice one. Oh, òun ló ring yẹn.
Ẹ ó ring.
No problem. Nice one, nice one. I like your job.
Sir?
I like your job.
Ọkùn wa láyé pọ̀ náà, mi ò tí mọ̀ rí ẹlẹ́ni láì iṣẹ́ mi, kí nìyẹn gan? Ẹ wọ ẹ̀gbọ́n, mo ti fún nọ́mbà tẹ fẹ́ jàre.
No, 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 no. You don't understand. I like the way you operate. Yes. Oh, come on. Oh, come on. Big boy in here now. Big boy in here now. I told you I like your job. Okay. Ọkùnrin lèmi, ṣógẹ́ ọkàn mo kàn wò pé ojú gbogbo orú àwọn nǹkan báyìí lọ. You don't get it. At least tó bá fẹ́ operate, wá operate lọ́nà tó tẹ̀ jẹ́ pé àwọn bí ṣé ìgbà tó bá tiẹ̀ mú yàn yàn á lè dúró pé mo ṣe. So next time, wàá ṣe àwọn nǹkan tó make sense jẹ́lẹ̀ lọ́wọ́ gẹ̀. Hey, hey, no, no, sorry, it's yours.
Ajé ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ fún wa. Mo lè fẹ́ kí kankan yé ẹ. Ètò ṣe primary ni o. Títí wá secondary ni.
A pọ̀ jù báyìí lọ. A pọ̀ jù báyìí lọ dáadáa. Kò ṣáà méjì nìkan ni. Bọ̀ bó bá ṣe ń lọ, a máa máa ríra wa. Wàá máa mọ̀ wọn ní kọ̀ọ̀kan.
Ẹ ṣé gan ni sir.
So relax.
Ẹ ṣé gan ni.
Ẹjọ́ ló wọ́n jẹ́ wọ́n jẹ́ ẹjọ́ tó lọ ẹ̀wọ̀n. Mi mọ́ mọ̀ jí pẹ́ fi yẹ mọ́ mo ti explain. Àwọn kúpọ̀ rẹ̀ explain fún yín.
Keep quiet. Kí ló ṣe tó ń pariwo?
Mi bẹ̀rù mọ́.
Ìwọ tó lè jí pẹ́ fún ₦5,000. Tí èèyàn kọ́kọ́ rí ẹ, kò yẹ kó bẹ̀rù bọ́n. Open your mouth. Má bẹ̀rù, right? Má bẹ̀rù bọ́n. Ìbọn tó rí lọ́wọ́ mi, irú ẹ̀ ló yìí máa lò tó máa fi jẹ́yàn láyé ẹ̀. So ní láti bẹ̀rù ẹ̀ ń sìn. Bọ́ mi. Bọ́ mi gbé sókè. Bọ́. Ó ti pẹ́ jù. Maybe later.
Ọkọ ẹjọ́ fẹ́tọ̀.
Ó fẹ́ tọ̀, ó sì máa tọ̀ náà.
Inú mi ní àsì.
Jókòó dáadáa.
Mo jókòó náà, mo jókòó.
Òun ti sọ fún ẹ, ó là pọ̀ jù báyìí lọ. Ó rí láwọn ọ̀rìn kan tá a ṣe máa mú ẹ̀rín tó tún jẹ́ léyìí lọ. Má jẹ́ kẹ́rù báyìí.
Orí ń fọ́ mi ní.
Bill,
Yàrá.
Ibi tí mo sọ pé à ń bọ̀ náà láti dé. Sórí bíríìjì tá kọjá yẹn, tá kọjá sẹ́yìn yẹn.
Takọjá.
Yeah. Tó bá sọ̀kalẹ̀ ẹsẹ̀, tó bá lọ díẹ̀, ọ̀nà kan wà bẹ́ẹ̀, narrow path kan, wàá gbà lọ sísàlẹ̀ bíríìjì yẹn gangan gangan gangan, wàá make sure pé abẹ́ bíríìjì yẹn ló wà bá. Tébù kan wà ń bẹ̀, ó dàbí tí àwọn kápẹ́tà máa ń lò báyìí tó máa fi ṣiṣẹ́ ní workshop wọn. Abẹ́ ibẹ̀ gangan ni mò ń rán ẹ lọ báyìí. Bag black kan wà ń bẹ̀. Wàá tètè lọ sí, wàá make sure pé ó gbé wá fún mi, máa yẹ kó pẹ́.
Since tẹ́ ti mọ̀ pé nǹkan wà ń bẹ̀, ẹ jẹ́ ká jọ lọ gbé náà. Ká jọ lọ gbé.
Kájọ lọ gbé. Ó lè ṣe bí ó ti bá yẹ káyẹ̀ ti kí látijọ́ yìí náà. Mẹ́ta yìí lọ́kọ̀ dé jàre. Náà ṣe bí obìnrin látijọ́ ìkọ́ ẹ̀kọ́ ti já dànù ni.
Abẹ́ bridge.
Ẹ yẹ ibo ló lọ́sìn. Ok, tó bá dé sàlẹ̀ tí ẹlòmíì yọ sí ẹ àbí nǹkan kan, kí ló fẹ́ fi defend rẹ̀?
Tí ẹnu mi ṣe ní ká jọ lọ lẹ́ẹ̀kan yẹn náà.
No, kò tẹ́mi ń bẹ sọ̀kan yẹn. Tábàjọ lọ náà, tábà mọ́ ẹni tí láti defend ara dání, báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? But kí wọ́n ní nǹkan tó máa fi secure ara ẹ̀ ló dáa jù. Kí ọ̀n 20 yọ sí ọkàn abalẹ̀. Yeah. Gbàjáre. Try àti be a man now, kí ló ń ṣe ẹ́? Ṣáàgbé báàgì yẹn wá yẹn ló wà very important. Má pẹ́. Péèjì be a man, be a man, be a man. Má pẹ́ o. Ọmọ ọ̀lẹ bà.
Wọ́n rọ̀ mí wà ní ẹ̀ṣẹ̀.
Aṣọ ọmọ ọ̀lẹ ni ẹ́. Nǹkan ní kò wá gbé wá lélẹ̀. Ẹ̀yà gbàgbọ́n. Sọ fún pé màá yọ sí i.
A ní nǹkan kan ṣe pẹ̀lú building. Church tá ń lọ ni. And this is the main road to lead sí church. Àwọn ò ní lè gba ibẹ̀ wọlé nítorí pé across road ilé CP kan wà níbẹ̀. Àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣọ́ ilé CP wọ́n fẹ́ fọ́ǹbù dẹ̀ tá bá gba bí ìwọlé, torí entrance church yẹn gangan ni. Tá bá dẹ̀ gba bí operate, àwọn ọlọ́pàá ẹ̀ máa mọ̀, wọ́n dẹ̀ máa fẹ́ nira díẹ̀. And there is one abandoned road behind this house tó wà lókè. Wọ́n gbàbẹ̀ mọ́ nítorí pọ́nà yẹn ò dáa. Ìtorí ẹ̀ ni mo ṣe decide pé jeep ni màá gbé lọ tí a bá ń lọ. Okay. I'm gonna carry out operation ní 2:30 p.m. Are you ready? Any question?
Yeah.
Nuisance. I don't need question from you. Okay, keep quiet. And next time tó bá wù wàrà dáadáa tó wẹ̀, you are gone. Tó lọ sá kúbẹ̀kúbẹ̀ kan kiri. Okay? Study it. Like Esther.
Ṣó yẹ? Ṣó yẹ?
Oore òjijì wọlé mi. Oore òjijì wọlé mi o. Kí n bẹ́gbẹ́ pé kí n rówó lò kí n rohun ṣayé. Oore òjijì wọlé mi o. Kí n bẹ́gbẹ́ pé kí n rówó lò kí n rohun ṣayé. Oore oore tó kọjá òye mi wọlé mi o, ìlérí Olúwa kò ṣẹ láyé mi. Ìlérí àṣẹ o, bọ́tà fẹ́ bọ́tà kọ̀ o. Bó ti wù ká ètò ìlérí àṣẹ.
Ta ló wà níbí? Bámidélé.
Oore òjijì wọlé mi o.
Ta ló wà níbí báyìí?
Kí n bẹ́gbẹ́ pé kí n lówó lò kí n lóhun ṣayé. Oore òjijì wọlé mi o. Kí n bẹ́gbẹ́
Èmi ò kì í parọ́. Ah, wo jọ ní sùúrù ẹ, máa pẹ́ padà, máa pẹ́ padà, jọ jọ. Ah.
Ẹ ló Bámidélé.
Ẹ káàsán.
Ah, kí ni gbogbo eléyìí náà? Mo dé site ẹ̀ ń sí mi bẹ́ẹ̀ anybody.
Mi ò máa sí around báyìí, mo ti travel.
O travel. Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ ṣe jọ sọ nìyí?
Ah, màá dé láàárọ̀ ọ̀la.
Owó mi ń kọ́.
Ah, owó yẹn ti wà lọ́wọ́ mi, tó bá dàárọ̀ la bàbá yín gbé wa mà.
Ah, má gbé e wá, ọ̀la bíi ti báwo? Ṣé bẹ́ẹ̀ nílé mi àti ẹ jọ sọ?
Ah.
Mo ní mo fẹ́ kówó yẹn fẹ́ nìkan, ó dẹ̀ sì ń retí owó lé ní.
Ẹ mi ò sí around ní. Ok, ẹ máa tún ṣẹlẹ̀ mà. Bí a máa fi rán ọmọ kan wá, bẹ̀ẹ̀ kò mọ́dọ́ yín.
Bámidélé, o mọ̀ lé mi mọ́ àbí? Ok, màá tún júwèé fún ẹ. Tó bá ti dé Mọ́kọ́lá Street, Filling station kan péré ló wà lórí street yẹn. Ilé kẹta lẹ́yìn filling station yẹn ní ilé mi. Green Gate níbẹ̀.
Ok ma, Mọ́kọ́lá àbí?
Bá mi kó yẹn wálé ni o. Léni léni ni o.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀ gan, màá wá fúnra mi, màá gbé wá fúnra mi. Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́ ma.
Mo bá máa retí ẹ o.
Ok ma, ó dà ma.
Má bá wa pariwo. Listen and listen good. Àwa ò wá síbí láti wá pa ẹ́ o. Owó tó gbé wọnú ilé, òun la wá gbà. Wọlé kó bá wa gbówó yẹn jáde ká máa lọ.
Owó, owó, ẹ wo, mi ò jáde kúrò nílé látàárọ̀, ilé ni mo wà, mi ò jáde rárá.
Má parọ́. Má parọ́. Ojú wa méjèèjì báyìí, òun la fi rí ẹ. Àmọ́ gbogbo wọnú ilé yìí. Wọlé sìn kó gbówó yẹn jáde. Bí bẹ́ẹ̀ kọ́, ó máa kú ni.
Look here. I have no time to waste. Hmm? For messing me.
Ọwọ́ ẹ ti yá jù. Fẹ́ pa nìyẹn àbí? Ó ti dẹ́rù bọmọ lọ́mọ. Ó gbọ́ bó ṣe ń dúndùn ara. Ṣó ń kéré ààbò méèkì sáǹdì burúkú. Wojú mi. Tí bá gba ilé tí ó máa kú ni o. Kí ló mọ tó ń pè ní virus?
Virus, virus, virus ni virus, virus.
Virus náà ni. Tí virus mi bá wọnú ayé ẹ̀, kò síbi tí mo wọ̀ tí mi ò ní bàjẹ́. Àbí kí n gbìyànjú ẹ̀ wò.
Ejò, ejò, ejò,
Kí n wọ ibì kan wò lára ẹ̀.
ejò, ejò.
Máa waste time mi tẹ̀lé wọn lọ́kọ́ lọ gbóyìn fún wọn sí. Ah, sọ owó wà nílé àbí? Wojú mi. Wọ́n fún wa kókó sọ̀wọ́ lẹ̀. Ó bẹ́lẹ̀ dá mi pàdé o. Next time tó bá gbìyànjú rẹ̀, ó lè wà láàyè. Ó rà padà bọ̀ láìpẹ́. Yeah. Let's go.
Sir, ṣé ó dà pé ẹ fìyà jẹ mí? Torí pé nǹkan tó mú mi fún yín, mi ò mọ nǹkan kan pa ẹ̀, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Ẹ jọ̀ọ́.
Arákùnrin, ìgbà tí màdámù tí wọ́n mi kọ, ta ló receive call yẹn?
Ẹ èmi ni wọ́n pè ń jọ yẹn.
Ẹ̀yin lẹ receive ẹ̀? Good. Ta ló gbówó lọ fún wọn lé?
Fúnra mi náà ni mo kó yẹn lọ fún wọn. Mi ò tiẹ̀ sí around gan. Ọmọ mi mo fẹ́ rán lọ. Later mo rò pé kí n lọ fúnra mi. Mo dẹ̀ gbówó yẹn fún wọn, mo padà torí mi ò sí nílé, mo travel ńgbà yẹn. Mi kọ́.
Sir, mo believe pé tá bá fìyà jẹ, tá bá tọ́ṣe ẹ̀ dáadáa, ó máa jẹ́wọ́, sir.
Yeah. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pariwo? What's your problem?
Ẹ wo officer, iṣẹ́ rí uncle yìí, àtijọ́ máa ń da business pọ̀ ọjọ́ ti pẹ́. Èmi ò rí wọn ní ìrí ẹni tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀. In fact, wọn ò lè ṣe. Ẹ wo, mo ti gbàgbé 1 million sínú ká wọn rí, tó jẹ́ pé àwọn gangan ló wá gbé fún mi the next day.
Fúnra mi ni mo gbé lọ fún wọn.
Wọn ò lè ṣe, he can't do it. Mo trust wọn.
Officer, take him away.
Sir.
Sá.
Ẹ má worry, ẹ má worry.
Àǹtí.
Ẹ ṣì máa lọ náà, máa bá wọn sùn.
Tell him, my friend, what's your problem?
Ẹ má worry, ẹ má worry. Ẹ tẹ̀lé wọn.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ ṣe.
Mo fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ yín ni.
Okay.
Mi wá fẹ́ kí ó ṣojú arákùnrin yẹn, mo ṣe ní kó máa mú lọ. Ẹ jọ̀ọ́ máa, ibo lẹ ti make call tẹ make lọ́jọ́ yẹn?
Ẹ site wọn mo ti pè wọ́n. Ìgbà tí mi bá wọn bẹ̀, mo wá decide láti pè wọ́n lórí phone.
Ṣé site yẹn náà lẹ ti júwe lẹ́yìn fún arákùnrin yẹn?
Bẹ́ẹ̀ni, orí phone bẹ́ẹ̀.
That means ẹ̀yin lẹ ní fault then. Yes, ẹ̀yin lẹ pé o lè kó wá jà yín.
Kò lọ́nà wo?
Fine. Nígbà tẹ́yin fúnra ara yín tí ẹ̀ ń pè ní open place tẹ́ tún júwe lẹ́yìn lórí ọ̀rọ̀ owó, it's not good. Kódà a nírú nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn, àìmọye àwọn èèyàn wa tó ti ṣẹlẹ̀ sí káàkiri. Ẹlòmíì á lówó nínú mọ́tò, á ti lọ sí beer parlour àbí ilé fàájì, á kàn máa sọ oríṣiríṣi ìgbà ló máa rò pé òun fẹ́ ṣe business transaction with anybody, and it's not good. Kódà Yorùbá sọ wípé ògiri létí, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, má bínú mà. Ǹjẹ́ ẹ mọ̀ bóyá ó possible kéèyàn kan wà nítòsí ibi tẹ́tí mẹ́kọ́ yẹn kó dẹ̀ lọ jẹ́ informants fáwọn olè? So definitely ẹ̀yin lẹ cause gbogbo nǹkan yìí náà. Yes, ìgbà tẹ́tí lè sọ fún àwa wípé ẹ trust bọ̀bọ̀ yẹn, definitely kò sẹ́lòmíì tá a tó fẹ́ suspect yàtọ̀ sí kẹ́yìn fúnra ara yín kẹ́ wo ara yín wò ṣe get ẹ̀ mà. Well, but all the same, ṣe mọ̀ kò sí nǹkan tá a fẹ́ ṣe, a máa continue investigation wa ni.
Officer, ẹ jọ̀ọ́, uncle yẹn ńkọ́, ṣé ẹ máa fi wọ́n lẹ̀ kó máa lọ?
Ẹ má worry, àwa mọ̀ nǹkan tá a máa ṣe lórí ọ̀rọ̀ ẹ̀, ṣe ti gbọ́? But ma, anytime tá a bá ti need help yín, ẹ máa ní láti yọjú sí wa ma.
Máa wà available.
Tí investigation bá ti ń continue, ẹ máa ní láti yọjú sí wa. Ṣe gbọ́? Mo promise pé investigation máa lọ lórí ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà o.
Àǹtí mi, 2.5 million ló gbà lọ́wọ́ yín just like that.
Àbúrò, wọ́n gbà á tán.
Bó ṣe fẹ́ gbọ́ nǹkan tèmi á sọ fún yín. Bọ̀bọ̀ tó gbówó yẹn fún yín gangan ló yẹ kó lọ arrest.
Àbúrò, wọ́n kúkú arrest bọ̀bọ̀ yẹn. Àmọ́ nígbà tí mo dé police station, mo jẹ́ kó yé àwọn ọlọ́pàá yẹn pé bọ̀bọ̀ yẹn ò kì í ṣèyàn bẹ́ẹ̀. Ah, kì í ṣàkọ́kọ́ tèmi àtẹ̀jọ́ máa dòwò pọ̀ lélẹ̀. Ó ti gbé 5 million fún mi rí, ó ti gbé 7.5 million fún mi rí. How come ìgbà tó wá fún mi ní 2.5 nílẹ̀ ń bí báyìí ló máa ràn òun olè kan wá attack mi inú ilé? Ah, bọ̀bọ̀ yẹn ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Bọ̀ kí ló wá lè ṣẹlẹ̀?
Àbúrò, èmi mo jẹ̀bi o. Àwọn ọlọ́pàá jẹ́ kó máa yé mi wípé ibi tí mo ti pe bọ̀bọ̀ yẹn, ó likely kó jẹ́ pé àwọn kan ti gọ síbì kan tó ń gbọ́ngbà tí mo bá sọ̀rọ̀ tí mo tún fún ládírẹ́sì inú ilé mi.
Ibo lẹ́yìn náà ti pè?
Ṣebí site ẹ ni mo lọ.
Site.
Site ẹ ni mo ti pè é.
Báwo lẹ ṣe máa make irú call owó bẹ́ẹ̀ yẹn public place?
Èmi gan-an náà mọ̀, àmọ́ ara wo ló ta mí gbà tí mo dé bẹ́ẹ̀. Mi tiẹ̀ kọbi ara sí pé ẹnìkan lè wà níbì kan tó lè máa gbọ́ nǹkan tí mò ń sọ.
Ẹ kò kù.
Ó, ìyẹn ṣáà ti lọ, ṣáà dúpẹ́ ẹ̀mí.
Mo tún yàn torí ẹ̀ wá sí ìrìn ilé ìsọ̀rọ̀ lọ́gbẹ̀ẹ́ mi. Mo bá pín báwo lọ́wọ́ mi.
Ìbùkún, kí ló sọ náà? Owó? Àwo má gbé yẹn wá rárá. Ṣé 2.5 million táwọn ò lè wá gbà yẹn? Èmi àti àjọ máa ṣe kí ni? Àjọ máa gbà wẹ̀ ni. So má gbé yẹn wá rárá.
Mo ti gbọ́, ẹni náà lọ mú ikọ̀ public place don't you?
Tó bá wẹ̀ kó kùn jù bẹ́ẹ̀ lọ, wọnú wardrobe kò kàn mí. Ṣíṣì mi ò ní.
Mọ́mí,
Ó jẹ́
èmi ẹ lọ ra sọ́ọ̀mù fún.
Àmọ́ ṣáà ń wò náà pé ẹ fẹ́ jáde, ẹ dágbére fún mi.
Ìjọ́ wo ni mo ti fojú kún ẹgbẹ́ yìí tó wá wá jàjà wá bí ilé ni ó yẹ ká ṣe ẹ́ lálejò.
Ẹ ṣe gan ma.
Ó jàre. Èmi mọ̀ pé wàhálà iṣẹ́ yín yẹn, iṣẹ́ yín, ẹ̀yin ọlọ́pàá kò burú.
Mọ́mì, nǹkan tẹ́ ń sọ ti yé mi. Iṣẹ́ ọlọ́pàá ti wà ókè o. Yes, ó ti wà alright. Ẹ mọ̀ pàtó mo ti join ṣá. Èmi tí mo ti di inspector, full inspector.
Olúwa ṣeun, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìgbéga ìgbéga náà la máa máa rí.
Àmín.
Àní dèrò ẹ̀yìn.
Àmín mà, àmín. Ẹ ṣe àdúkẹ́ mà. Ẹ mọ́mì, ìgbà tí mo ti jókòó mi báyìí, mi ò rí Báyọ̀ rárá. Ṣó jáde ni mà?
Báyọ̀, àbúrò ẹ ti yàtọ̀, ọ̀pọ̀ àbúrò ẹ ti sún síwájú, kò gbọ́dọ̀ mi mọ́.
Kí ló dé?
Ìgbà tó ti di wípé Ọlọ́run ti bàṣírí òun náà tó ti ń rọ́wọ́ yọ, bó ṣe ní òun ò gbọ́dọ̀ mi mọ́ nìyẹn. Mo ní ó dà kó burú, tọmọdé bá tó lọ́kọ náà ó máa ń lọ́kọ ni. Ó ti wà láàyè tiẹ̀.
Ah, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, inú mi dùn gan-an. Inú mi dùn gidi gan-an. Ah, oh my God, that's good, that's good. Ah, àbí Báyọ̀ ọ̀dọ́mọdé olómi ọjọ́ sí.
Ó ti kú bẹ́ẹ̀.
Well, in fact, inú mi ti ẹ̀ dùn, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá.
Àdúpẹ́ ànífi yín ṣàwátì.
Ẹ má bínú pé kíní yìí ó máa kéré o. Ẹ àbí sọ ẹ gbà wá.
Ah, mú ìwà ó tún fún mi 2,000.
Oúnjẹ ọmọ ni mà.
Èló lowó tẹ̀yìn ọlọ́pàá ń gbà tó yọ 2,000 ní owó oṣù ẹ̀?
Mọ́mì, mọ́mì, ah, ó ga o. Eléyìí kì í ṣe inú sálárì mi. Àjẹmọ́nú náà máa ń pèrú eléyìí. Ẹ nínú ẹ̀ mo ti fún yín.
Òun ni ó ti yé mi, ó yé mi.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ ṣé gan ma.
Ó ṣe, ó ṣe ọkọ mi o, ó ṣe o, ọwọ́ ẹ̀ máa ròkè o, ẹ máa rí iṣẹ́, ẹ máa rí jẹ, ẹ máa rí mu o.
Thank you very much ma. It's okay ma. Yes ma. Àmín, àmín mà.
Ó ṣe àdìsáré pera wa o.
Baby, mo ti rí bí kan, owó tó ń tiẹ̀ ń dárúkọ yẹn ó fẹ́ pọ̀ díẹ̀.
Yep. Èló la wá ń sọ̀rọ̀ yìí?
Owó tó parí ẹ̀ is 500K.
500K. Ah. 500,000.
Yes.
Oh, máa kí n parọ́ fún ẹ. Tí bá ní máa fún ẹ gbogbo irọ́ ni, ẹ̀tọ́ ló wà ń bẹ̀. Ó dẹ̀ mọ̀ mí pé mi ń parọ́. Ṣé ká ṣe báyìí? Tó bá di ọ̀túnla, máa fún ẹ ní ₦350,000. At least ìyá ṣe help ẹ láti àwọn kan náà.
Ó wà okay.
O sure pé ó wà òkè.
Yes.
Ẹ má bínú mi bá ní kí n fún ẹ gbogbo ẹ. But ó mọ̀, àwọn kankan wà náà tèmi náà fẹ́ ṣe, wọ́n dẹ̀ pọ̀. So aláti máa tọwọ́ sí gbogbo ẹ̀, aláti máa fún everybody ní nǹkan tó bá béèrè. Bí ó ti ẹ̀ pé kó jẹ́ bí 80%, 90%.
Ó ṣé gan, Ọlọ́run á túbọ̀ máa bá mi ràn ẹ́ lọ́wọ́.
Oh, ẹ máa gbà mí. Kí ló ṣe bàbá ẹ̀, wàhálà ẹ̀ ti pọ̀ jù, kí ló dé gangan? Ṣọ́ọ̀ṣì ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni. Hello sir. Mo wá òkè sir. Ẹ wo, ẹ má bínú, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé mo strong díẹ̀, ara mi ò yá. Abúlé kan ni mo wà báyìí tí mo ń gba ìtọ́jú. Àgbọ̀mọ̀ kan náà tún ti lọ wá fún mi báyìí. A tó parí oṣù. Tí má ti dé màá pè yín, màá pè yín, màá pè yín. Àmín, àmín. Ṣé sir? Kí ló dé? Kí ló dé gangan náà? Jọ, ṣé òun lẹ́bi ní gbogbo kìíní ni? Wàhálà wọn ti pọ̀ jù, kí ni gbogbo eléyìí?
Baby, bọ́tà ló ń bá sọ̀rọ̀.
Wo àbúrò popsi ni jàre, wàhálà ẹ̀ ti pọ̀ jù, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Àfi bíi pé wọ́n fi mí ṣoògùn owó, kí ló dé? Tó bá tẹ̀ fi ọ̀gán ṣẹ́ṣẹ́ owó gan kò gbọ́dọ̀ lè tó lè. Last month mo ní fún wọn lówó, 2 weeks ago mo ní fún wọn ₦150,000. Kí ló dé? Wọ́n ti ń béèrè mí.
But they máa take it easy.
Ṣé mo jọmọ wọn ni? Mi sọmọ wọn náà. Ìyàwó mẹ́ta náà fẹ́, ọmọ tó dẹ̀ sì bí bíi 12 ni. So kí wá ni?
Àbúrò popsi ẹ ló pé ẹ tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ ẹ́. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ rárá. Èló ni ọba máa béèrè lọ́wọ́ ẹ̀ tó torí ẹ̀ tó ń bínú.
Ó tún máa sọ̀rọ̀ ní pé ẹ wọ́n ṣàbímọ kan, wọ́n ṣàwọn pé àwọn bímọ kan tó máa pè ẹ́. Ànàdúrà tá à ń gbà náà ni pé kọ́ máa bèrè ká máa rí fún wọn. Ẹ baby, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Èmi ò dẹ̀ sí nínú àwọn obìnrin tẹ́ pé kọ́kàn wá kan gbowó kan lọ. Tó bá ṣàjẹ́gbọ́n mi, máa bá ẹ sọ tó ń jò tọrọ. Jọ ṣo ti gbọ́ ẹ́.
Wàhálà ẹ̀ pọ̀. Ṣé kan tí mo ṣẹ́rí jù lára ẹ ni pé kò síjọ́ tàjọ wà báyìí, wàá sọ̀rọ̀ ọpọlọ ṣáà ni. Tí wo tó ìbàjẹ́ lómi ló máa ní à àfi kówó tèmi pé o, àfi gbogbo ẹ̀ pé o. Gbogbo wọn tó ṣe owó tí mo fún ẹ gan o tún complain pa inú ẹ̀ tún dùn ni. Ok, no wàhálà, mo mọ wọn tí máa ṣe kó tó sọ yẹn náà máa tẹ̀lé, kò sí problem. So kí ló ṣẹlẹ̀? Ṣìfẹ́ àwọn ẹlẹ́jà ẹja ṣe tí bàbá ṣe ṣe.
O ti gbọ́ yẹn kọ́ bí kò ṣe nǹkan tó fẹ́. Yes.
Kí n ṣe kan tó fẹ́. Ọ̀gá tí ẹ gan ṣe wà lẹ́nu ọ̀rọ̀ ẹ̀. Ok, mo ti gbọ́, no wàhálà. Jẹ́ pé wọ́n padà. Hello sir. Yes sir. Ṣé lílẹ̀ wà sir? Ok. Àárọ̀ ọ̀la bíi 10 o'clock yẹn ilé náà lè máa wà sir. Ok sir. Màá ní kíkan náà àwọn boys mi sir. Kàn wá fún yín ní 50,000 láàárọ̀ ọ̀la sir. Àmín. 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 Ẹ ṣé sir. Àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la. Ẹ ṣé gan sir. Àmín, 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 àmín. Ok sir. Àmín, ẹ ṣé. Ó dára pé mo ti ṣe fẹ́ inú ẹ̀ báyìí.
Ṣé ìwọ náà ti wá rí sí pé wọ́n ṣàdúrà fún ẹ?
Ọkùnrin àdúrà yìí náà ni àbí bí wòlíì. Mo ti sọ fún ẹ kó tó gorí bẹ́ẹ̀dì yọ àti yọ tọwọ́ yọ tọrùn yọ gbogbo ẹ̀ tubeless ló yẹ kó wà.
Kò fọ́ ni ìwọ ṣáà ló ní gbogbo nǹkan tó wà lára.
Èmi ò tí wàá ní ṣe sùúrù débẹ̀ o. Ọmọ mi ó kọ ọ̀dọ́ orin tí ó kọ́ mọ́ lọ́nà ṣe fẹ́ mú.
Òwe òjijì wọlé yóò kí n bẹ́ẹ̀
Irú business wo ló fẹ́ kó lè máa ṣe báyìí?
Mo ti bá àwọn ọ̀rẹ́ mi náà sọ̀nà. Mo ń wò pé bóyá kí n máa ta drinks, wines and all that. Ó mọ̀ wípé àwọn èèyàn máa ń ṣe party ní weekends gan. So mo dẹ̀ ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n lè máa patronize mi dáadáa. So I think that one is okay.
That's okay. But tó kàn jẹ́ pé àwọn small small business and ta wine, ẹ̀ṣá àwọn kankan yẹn, àwọn èèyàn pọ̀ lórí ẹ̀ ni. Because I see them everywhere.
Well, nǹkan tí mi like nìyẹn láti ilẹ̀. Ẹ ṣó rí àwọn èèyàn tó dẹ̀ pọ̀ ń dè yẹn ò matter náà ìgbà tí ò ń ṣe pé ẹgbẹ́ títì bíi tiwọn ni mo fẹ́ lọ open tọ̀dọ̀ mi sí. Tí n bá ti get location tó dáa, then I think it will be alright.
That's true. That's true. Orí yẹn sọ. Because what I'm really after is I want you to do a business tó jẹ́ pé tó bá ń ṣe, wọ́n á lè mọ̀ pé fine, mo ti arrive. But anyways, kò sí wàhálà. What I'll do is bóyá máa pe boy Jíkẹ́mẹ́, yeah, kó bá wá bóyá àwọn ilé táwọn èèyàn gbé mọ́, àbẹ́ ní ilé tó ṣá, ọ̀nà àkànwò, then I fi kọ́ a big plaza, then you have a wine store. Is that okay?
Mommy.
Ṣé dáadáa ni? Bàbá mi, olówó orí mi.
Màmá mi ló ní ẹ̀sọ́ fún apá ìbọn tẹ̀lé.
Èmi náà ti mọ̀ wípé mo gbọ́dọ̀ tètè wá ṣe ohun tí mo fẹ́ ṣe kí n lè jíṣẹ́ yẹn lásìkò fún ẹ ni. Mo ṣe sáré bọ̀ bẹ́ẹ̀ ni.
Kí ni kọ́ wá fi ṣe láì lè báyìí?
Èwo àlejò pẹ̀sẹ̀ nìyẹn. Torí kì í ṣe pé mò ń kánjú lọ.
Eléyìí tá a lè yín yẹn ṣọ́ pé kò sí wàhálà.
Kì í ṣe pé wàhálà wà, àmọ́ iṣẹ́ tí wọ́n rán mi ni mo ní kí tètè wá jẹ́ fún ẹ ní kíákíá.
Tani?
Pásítọ̀ náà sọ fún mi wípé kó yọjú sáwọn. Ìyẹn ni mo ní wá sọ fún ẹ.
Màámi, ẹ̀yin àtàwọn pásítọ̀ wípé yín ẹ wò bí ṣẹ́rí lọ́wọ́ yìí ní time. Ní time because mi láti Abuja, mo dẹ̀ láwọn ọjà travel tó fẹ́ ṣe. Maybe when I'm less busy, my this one ṣẹ́gbọ́n.
Wo kò sáàyè fún ẹ, ò rí àyè rárá. Kí ló dé?
Tí pásítọ̀ bá lè sọ nǹkan kan tí bá ti jíṣẹ́ fún ẹ, wàá máa ṣe bákan. Kò sí nǹkan wo aya mi. Sórí gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé, kò sí ohun téèyàn fẹ́ ṣe tó kọjá ọ̀rọ̀ Ọlọ́run.
Mọ́mí, ẹ wo bí gbogbo wa pátápátá lọ lọ́hùn. Yes, we are small gods. Àwọn lè bọ́lọ̀ sọ̀rọ̀ now. We don't need the pastor or reverend kan bàbá sọ bá fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀. No! A lè bọ́lọ̀ sọ̀rọ̀ fúnra wa.
Èrò ìwọ tó ráyè, bóyá láàárọ̀ yìí gangan, bóyá ló tiẹ̀ gbàdúrà. Àwọn tí wọ́n ń wò yẹn, àwọn ní time pẹ̀lú Ọlọ́run, òun lọ́lọ́run fi ń ṣàánú wọn. Gbogbo ohun tó bá dẹ̀ rí tó bá sọ fún yàn, àfi kéèyàn ṣe. Kò ń ṣe wípé bóyá bí pé bóyá náà bá jókòó tó bá gbàdúrà, àdúrà ẹ̀ ò ní gbà. Ṣùgbọ́n àkókò wo ló fi ń ráyè ṣe yẹn? Ẹ́
Ẹ wò ó, tó náà mo ṣe ní ẹ bá mi yanjú ẹ.
Ìwọ wo ló lè bọ́ lọ́hùn sọ̀rọ̀?
Kí lẹ fẹ́ jẹ?
Àsìkò wo ló ní fọ́lọ́hùn? Àwọn yẹn ni Ọlọ́run dìídì gbélé lọ́wọ́ torí pé wọ́n lásìkò fọ́lọ́hùn. Ọlọ́run dẹ̀ dá wọn lóhùn, kì í ṣe fọ́lọ́hùn dá wọn náà lóhùn.
Màámi, mo ti gbọ́ yín, kí lẹ fẹ́ jẹ?
Ẹ́
Ẹ wo mọ́mì, ẹ̀yin ẹ má worry ntìyín. Ṣé ti gbọ́? Ẹ gbé gbogbo iṣẹ́ yẹn, ẹ gbé lé mi lọ́wọ́. Ó máa lọ rí pásítọ̀ kó tó di ipò lọ síbi tó ń lọ.
Kí ló fẹ́ jẹ ni kò béèrè.
Excuse me please, I'm talking to my mother please. Ẹ̀hẹ́n, mo yẹn sọ mọ́mì, ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀. Ṣe kó tó di ipò travel by, èmi àti ẹ̀ a máa jọ dé ọ̀dọ̀ pásítọ̀ ní dandan kó tó di ipò lọ.
Mo gbẹ̀rí ẹ̀ jẹ́, o ṣé jàre àyà mi ní white.
Ẹ wò mọ́mì, kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ́ kí n sáré wọ kitchen lọ?
Pẹ̀lú gbólóhùn títí ẹ̀gbọ́n lẹ́nu ẹ̀, gbogbo ohun tó bá ti wà ní. O ṣáà ti mọ̀ pé gbogbo ejò jíjẹ ni.
Ẹ ò ṣé wọ́n jíṣẹ́ fún yín?
Pé kí nìyẹn?
Owó tó fi jẹ́.
Wọ́n fi jíṣẹ́, wọ́n fi jíṣẹ́. Kí ló dé tí máa ń sọ nǹkan fún ẹ tó kì í fẹ́ gbọ́ náà?
Màámi, mo ti gbọ́. Ṣùgbọ́n yín látẹnumọ́.
Ah ah, agbára Ọlọ́run ló gbé ẹ débi tó wà yìí o. Jọ o, èmi ò mọ nǹkan míì tó kọjá Ọlọ́run, òun ni mò ń pè o.
Wọlé mi, oore òjijì wọlé mi o. Kí n bẹ́gbẹ́ pé kí n lówó lò kí n rohun ṣayé. Oore òjijì wọlé mi o.
Yeah, mo ti wá ń ta. Right.
Kí n rohun ṣayé. Oore oore tó kọjá òye mi wọlé mi o, ìlérí Olúwa kò ṣẹ láyé mi.
My baby.
Hey, sexy.
I'm okay.
Sorry.
Thank you.
Hey, what's up, girls?
Uncle Bayo, kò mà sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
Bí ti báwo ni ẹ o?
Gbogbo eléyìí náà ni, àbí ṣojú mi ń tọ́ mi jẹ ni.
Kí ni ẹ?
Uncle Bayo.
Wo baby mi, má dá wọn lóhùn jàre. Wọ́n fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ni.
Okay.
Àwọn nìkan náà ló yé ọ̀dọ́mọdé oní pure water.
Oh!
Ọ̀rẹ́, báwo ló yẹ máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé bá kọjọ́ ń dàpàrà as in ọ̀rọ̀ ọ̀rẹ́ sọ̀rọ̀ ẹni níjọ́ yẹn náà? Ah ah, gbogbo nǹkan ló máa ń take personal, kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀.
Oh, anyways, you see, that was then and this is now.
Yes.
Iṣẹ́ Ọlọ́run ni àwọn máa rí dì ní. Do you get it? Àbí my baby?
Yes o.
Yes, sir.
Bọ̀dá Báyọ̀, ẹ má dá wọn lóhùn, ẹ fi ọ̀rẹ́ sọ̀rẹ́ lásán là ń ṣe o. Àmọ́ lẹ́nìí tẹ́tí wá bí o, gbogbo ayé lẹ máa gbé wa ṣe nígboro.
Ẹ wo, eatery ni first, oúnjẹ ní kókó. Ṣé ti gbọ́?
Ah ah, ṣé wọ́n fóúnjẹ ṣe ẹni tí fún lọ́rùn àfi kó máa jẹun kó máa jẹun bí ẹni tí ò jẹun rí? Ẹ wo bọ̀dọ̀ Báyọ̀, èmi ò lọ sí eatery o, swimming things ni, ẹ gbé wa lọ ká lọ swim.
Bọ̀dá Báyọ̀, ẹ má dá wọn lóhùn, ibi tó bá ti wù yín òun ni kẹ́ gbé wa lọ.
Ah, hello. Tó bá jẹ́ pé tibi tó wù mí gangan ni, má jẹ́ ń tán ẹ̀. Baby mi ò ní like ẹ̀. Àbí kí ló feel? Ibi tó wù mí, you know.
Wo sweetheart, sórí ọ̀rọ̀ tó tiẹ̀ wà ńlẹ̀ ó simple.
Really?
Ṣé o rí o, tó bá jẹ́ pé ibi tó ń wù èmi ni kó gbé wọn lọ, màá ní kó lọ bá mi dà wọ́n nù sínú kaná.
Ah.
Ah ah, ah, kí la ṣe tó tẹ́lẹ̀? Ṣèbí eré là ń ṣe. Ah ah.
Ṣé bá a jọ ń lọ ni ó yá, ó yẹ ẹjẹ́ a máa lọ.
Anyways, girls, let's flex.
Yeah.
Ẹ wọlé. Let's go.
Oore òjijì wọlé mi. Oore òjijì wọlé mi o. Kí n bẹ́gbẹ́ pé kí n lówó lò kí n rohun ṣayé. Oore òjijì wọlé mi o. Kí n bẹ́gbẹ́ pé kí n rówó lò kí n rohun ṣayé. Oore oore tó kọjá òye mi wọlé mi o, ìlérí Olúwa kò ṣẹ láyé mi.
Hello, virus. Afa àwọn tí wà lóòótọ́ yẹn náà bó ló wa. Ẹ́ ó ṣe máa travel, báwo ló yín sọ̀rọ̀ báyìí náà? Ah ah, Ta sọ pé ká wá pàdé ń bí ká mọ̀ bá yé máa ṣiṣẹ́ ọ̀la yẹn. Ah, mi gba tilé. Ok, ṣó máa dé lálẹ́? Ẹ̀ẹ́n. Ok, ó láì kó dé lọ́la àbí? Ok, má wọrí, mo mọ nǹkan tó ń ṣe ẹ, mo mọ nǹkan tó ń dùnnú ẹ. Tíjọ́ yẹn ta lọ ṣe tó tẹ̀lé wa lọ, ta pín ó lẹ́ẹ̀dì ẹ̀. Ok, o rò pé ó máa jọ tẹ́lẹ̀ láyé ṣíṣì, Ọlọ́run ọba ò ní gbà. Ah, tó bá ṣiṣẹ́ ò jẹun ni, òótọ́ ni now. Yá ti àgbà tí n bá ti rí ẹ títí very early like 7 a.m. láàárọ̀ ọ̀la, kò sí kankan fún ẹ.
Hello. Ya, ẹ jọ, ṣé police station ni ẹ? Ẹ wò, I need the assistant báyìí nísinsìnyí nísinsìnyí sà, ní Ọpẹ́yẹmí junction, àwọn elérò bù bẹ́ẹ̀ báyìí sà. Yes sà, ẹ jọ tó lẹ má pẹ́ sà, ẹ sà.
Ọ̀gbẹ́ni ẹja lọ, let's move.
Guy, guy, guy. Hello sà, wọ́n ti fẹ́ máa lọ báyìí o, wọ́n ti fẹ́ máa lọ o, wọ́n ti fẹ́ máa lọ. Ibẹ̀ ọ̀nà Christian, ibẹ̀ lọ́gbà, ibẹ̀ lọ́gbà, bẹ́ẹ̀ ni sà. Yes, ẹ jọ tó lẹ má pẹ́, má pẹ́, ẹ jọ.
Mọ́tò àtọwọ́ ni wọ́n gbà, wọ́n gbà. Ayé mi, ayé mi ooo, ayé mi ooo, yéé, ayé mi ooo, yéé, owó mọ́tò, ayé ooo. You must get him. Get him, my friend. Get him.
Èmi ń gbọ́ yín. Mo ń gbọ́ yín dáadáa sir, okay. Chief, ẹ jẹ́ kí n bá yín sọ ètò ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Èmi ò sí nínú ọlọ́pàá tó ń gba bribe o. Mi ò sí nínú wọn. Mi ò gbarí láyé mi. Bẹ́ẹ̀ ni sà, èèwọ̀ ìdílé tiwa ní pàápàá kò ṣẹlẹ̀ sí mi rí. Ẹ bó ṣe jẹ́ ni mo sọ fún yín yẹn, bó ṣe jẹ́ mo sọ fún yín yẹn. Ẹ ṣé. Yeah, as from this moment, anytime tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ bá ti bá mi sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bribe, ó ẹ ní láìka ara yín o. Ẹ ti gbọ́ ní mo sọ fún yín, ẹ ò ní láìka ara yín, ẹ má bá mi sọ mọ́. Ẹ ṣé, ẹ ṣé. Yeah, thank you. Good day. Ẹ̀hẹ́n. Báyọ̀, mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ bẹ́ẹ̀.
Uncle.
Mo ṣàn wò pé ẹ gbà mí, Báyọ̀ Akérèadé, aburúkọ papọ̀ ni. So Báyọ̀ ìwọ ni. Báyọ̀.
Ẹ wò tó lọ, ẹ ṣàánú mi. Ẹ help me, uncle. Ẹ wò bí mo ṣe rí bí báyìí, mo mọ̀ pé mo ti ní hope. Ẹ ṣàánú mi, ẹ wò tó lọ, ẹ wò, mo bẹ̀ yín ní ẹ.
Stop it! Kí ló ń sọ jáde lẹ́nu?
Uncle, ẹ wò, kò ṣẹjọ́, frustration ni. Frustration ni gbogbo nǹkan tí mo ṣe, gbogbo ẹ lónìí yọrí sí rere ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe. Ẹjọ́ uncle. Ẹ wò.
Oh my God! Ọ̀rọ̀ rádaràda ló ń sọ yìí. Jọ̀ọ́ má bínú. Ṣé bí n tí mo mọ̀ mọ́ ẹ ni wípé òun distribute pure water?
Bẹ́ẹ̀.
Ìgbà wo ló tún mọ́lẹ̀ mọ́? Ah, Olúwa o, Olúwa o, Báyọ̀.
Ọkọ, ẹjọ́, ṣàánú mi, ẹ help me.
Báyọ̀.
Ọkọ, ẹ help ẹ jọ̀ọ́.
Báyọ̀. Ha! Ara fún mi náà. Báyọ̀ ńkọ́ o. Ọlọ́run ti kẹ́ ẹ̀, ó ti wà òkè. So ọ̀nà tó fi gbà wá òkè nìyí. Báyọ̀. Oh, this is too bad. This is too bad. Dúró. Ṣé n tó ń sọ fún mi ni wípé pure water tó ń distribute yẹn, o lè lówó? No, no, o lè dolówó mẹ́. Rubbish ló ń sọ jáde lẹ́nu. Yes! Àìmọye àwọn èèyàn tí wọ́n ń ta pure water, tí wọ́n kọ́lé, tí wọ́n ra mọ́tò, tí wọ́n ń ṣe ohun rẹ̀ nídìí ẹ̀. Ó wá ń sọ fún mi pé frustration, irú rubbish wo ló ń sọ jáde lẹ́nu yẹn? Irú ọ̀rọ̀kọ́rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yẹn? Dúró ná, Báyọ̀, jọ̀ọ́ torí Ọlọ́run, ibo ló fẹ́ kí sista fojú sí náà? Inú ibo ló fẹ́ kó fojú sí? Tó dẹ̀ mọ̀ wípé ìwọ nìkan ṣoṣo ló wà lọ́wọ́ wọn. Ìwọ tó jẹ́ ojú kan ẹ̀pà, ojú kan èrè. Báyọ̀! Ah, oh my God!
I'm My lessons. Mo ti kẹ́kọ̀ọ́, mo ti kọ́gbọ́n. Ẹjọ́, ẹ ṣàánú mi. Mi ní ṣerú ẹ̀ mọ́ ọ̀pọ̀. Ẹjọ́, ẹjọ́, ẹ bá mi ṣe wọ́n sí ẹjọ́.
Wọ́n níbi tẹ́ tún ti lọ jalè, ẹ tún pààyàn. Ẹ tún pààyàn, Báyọ̀. Ẹ kò sí problem, kò sí wàhálà. Mo mọ̀ pé tó bá ti dé court, ìdájọ́ tí adájọ́ bá ṣe, wàá máa bá ń bẹ̀.
Ó gbé má jẹ́ lọ kókó ẹjọ́, ẹ má jẹ́ lọ kóòtù ẹjọ́, ẹ bá mi ṣe kókó mi.
My friend, stop it. Kó sì lọ jàre. Kò sí nǹkan tẹ̀mí lè ṣe sí mọ́. Má jẹ́ kí n tẹ̀ jẹ́, kò sí nǹkan tí mo lè ṣe sí mọ́. Ayé ò tiẹ̀, ayé ò yọ fún ọlọ́pàá mọ́. Ẹ máa cover èèyàn lórí pé ó hùwà tí ò dáa. No, ẹ láti jìyà lábẹ́ òfin. Ẹ láti jìyà lábẹ́ òfin. Officer.
Ó gbé má jẹ́ lọ sùúrù náà.
Come on, get out, my friend.
This my uncle, wọ́n lè bá wọn sọ̀rọ̀ náà. Ẹjọ́.
Èmi ò borí ìṣòro, èmi ò borí ìṣòro dandan, bó ti wù kó ogun kó lè tó. Ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀. Èmi ò borí ìṣòro dandan, èmi ò borí ìṣòro dandan, bó ti wù kó ogun kó lè tó. Ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀. Èmi ò borí ìṣòro dandan.
Ẹ wọlé.
Bó ti wù kó ogun kó lè tó. Èmi ò borí ìṣòro dandan.
Kí ló ṣe ń tẹ̀wọ̀? Ẹ wọlé sínú yàrá yín kẹ́ ẹ lọ jókòó.
Èmi ò borí ìṣòro. Èmi ò borí ìṣòro dandan. Bó ti wù kó ogun kó lè tó. Ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀. Èmi ò borí ìṣòro dandan. Èmi ò borí ìṣòro.
Ẹ̀yin ẹ̀ mọ̀jórin lọ́n tí ẹ máa kọrin, ẹ má rò rí bẹ́ẹ̀ ṣe máa jáde níbi àforin ẹ lójoojúmọ́, orin orin orin. Ẹ bẹ́ẹ̀ dà yín sọ̀rọ̀, ẹ lè jáde lásìkò.
Bàbá, bàbá, mo sọ náà, èyí náà ni ẹ mọ̀ mi. Ah ah, bàbá, ẹ mọ̀ mi. Ẹ wò mí dáadáa, ṣe rántí? Ẹ wò mí dáadáa, ṣe rántí jọ́kàn báyìí ó ti pẹ́. Mo wá sílé yín, mo sọ fún yín pé ìyà ń jẹ mí, òṣì ń ta mí, pé kẹ́ ẹ wá àkọ́kọ́ kẹ́ ẹ ṣe kọ́kọ́ fún mi bí ògbó wọ́. Ẹni pé kíní kan ọ̀fà ọ̀jẹ̀ kíní kan ẹ̀ rántí mi mọ́ ń jọ yẹn. Ṣé ti rántí? Ẹ rà sá, ẹ wò sá, gbogbo nǹkan tó ń dá ní ayé yín kò ní bàjẹ́. Ẹ̀rí bá ti ṣe rọ̀nà gbígbà, tẹ́ bá ti ń lù báyìí á máa dùn ni. Ṣe rí ẹni tó jú ọ̀dọ̀ yẹn fún mi, wọ́n fi mí lọ́kàn balẹ̀ pé tí n bá ti débi, gbogbo òkè ìṣòro mi pátápátá ó máa di pẹ̀tẹ́lẹ̀ ni. Bàbá, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìyà ń jẹ mí, mo ń jẹ ìyà. Kódà àwọn tí wọ́n mọ̀ mí, wọ́n ń ti ara mi jẹ ìyà torí pé mò ń kó ìyà ran èèyàn. Tí n bá jókòó tí n fi ìṣẹ́jú 5, ìyà ìṣẹ́jú 10 máa jẹ yín. Ẹ jọ̀ọ́ sá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, mo bẹ̀ nítorí Ọlọ́run bá ní. Ẹ wo, mo fẹ́ ṣe owó. Gbogbo tó bá gbà pátápátá mo fẹ́ fi fún, mo fẹ́ lówó, mo fẹ́ ní owó sà. Ẹ ṣàánú mi, mo fẹ́ lówó. Kí ló dé? Mo fẹ́ lówó, ẹ ṣàánú mi sà.
Ọmọ àti ẹ̀ ti gbáradì.
Bàbá, mo ti rẹ́dì, mo ti múra wa. Kódà èmi fúnra mi, mo ti ṣàmọ̀ ìwádìí kọ̀ọ̀kan fúnra mi. Wọ́n jẹ́ kó máa yé mi pé oríṣiríṣi ọ̀nà ló wà téèyàn lè fi ṣe. Wọ́n láwọn ẹlẹ́dìyẹ wa, wọ́n ní kan wà ẹlẹ́dìyẹ àtàgbàdo, ẹgbọ́n bẹ́ẹ̀ ni. Wọ́n ní kan tó wà tó pé èèyàn lè lò ká èèyàn tàbí kán bá yàn lo nǹkan ọmọkùnrin èèyàn. Bẹ́ẹ̀ ni sà, mo ti rẹ́dì. Ewu lẹ́yìn mọ̀ tẹ́lẹ̀ ṣe fún mi sà, tí ò ní pẹ́ tó máa jẹ́ pé kíákíá kíákíá tó máa dé. Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣàánú mi.
Oògùn owó lọ fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
N ó ṣe fún ọ.
Ah, ẹ ṣé gan ni sà, kí ni kí n mú wá?
Àmọ́ o gbọ́, bí mo bá bírù rẹ lọ́mọ tó ọjọ́ mọ́ mi, n ò ní gbà á ládùúrà kọ́ ọ ṣánkú níbẹ̀rẹ̀ ayé rẹ, kódà níparí, torí bí mo ti mọ̀ bẹ̀rẹ̀ ayé rẹ, n ò gbọ́dọ̀ mọ̀ parí rẹ̀. N ò ní ṣe fún ọ o.
Ó gbọ́, ah, oògùn owó léwu pọ̀. Àpẹ̀yìndà oògùn owó aburú ni. Àtúbọ̀tán oògùn owó kò dáa, ìjàmbá ni.
Ẹ wò sá, mo mọ tó ń bí yín nù. Mistake ni mo ṣe. Wọ́n sọ fún mi pé téèyàn bá pe lóògùn fún babaláwo ẹ ní fẹ́ ṣe é. Ó dáa, ẹ má bínú, ẹ wò dọ̀bálẹ̀ mi rẹ̀, ẹ jọ̀ọ́, ọmọdé ló ń ṣe mí, òṣùlẹ̀ mo fẹ́ ṣe. Òṣùlẹ̀ tó dájú ẹ ṣe fún mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ lówó náà.
Àtòṣólẹ̀ àtòògùn owó ọjọ́ fẹ̀gbẹ́ gúnra wọn ni. Gbogbo rẹ̀ ló léwu. Dúró de àsìkò. Ah, omi Ọlọ́run ọba ò dá èèyàn kankan kó má ṣe ohun rere. Dúró dàsìkò, ṣe sùúrù. Níyà ń jẹ́ ọ̀yà ń jẹ́ ọ́, bí ìwọ rèé wúrà rẹ kò hàn láàrẹ̀.
Bàbá, bàbá, nǹkan tó yóò fi kí náírà nínú náà nìyẹn. Tẹ́ bá ń gbọ́ aláwọ̀ ọ̀tá mi dànù, èmi ló ń pè bẹ́ẹ̀. Ẹ wò orin Fẹlá, Suffering and Smiling, èmi ló fi ń bù. Ìyà jẹ mí sá, ẹ ṣàánú mi, ẹ ṣe kínní fún mi, má dẹ̀ mọ́re, má appreciate yín, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Ṣe sùúrù, dúró de àkókò. Elédùà yóò ṣe fún ọ. Dúró de àkókò, má ṣe oògùn owó. Kò gbọ́.
Kí má ṣe.
Kò dáa, àpẹ̀yìndà rẹ̀ ò dáa, ó léwu. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé.
Èmi ni, èmi ni, èmi ni bàbá, èmi ni. Ẹ wò, ẹ wò, ǹjẹ́ ní má ṣe jọ yẹn, mo ṣe.
Ẹ̀gbọ́n, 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 àti kan mo ti ń pè yín, kí ló wá dé ẹ̀ dá mi lóhùn?
Wo, má bínú jàre, mi ò tiẹ̀ gbọ́ torọ́kàn mi ò sí níbí ni.
Báwo wá ní nǹkan tẹ́ wá rí bàbá mi fún?
Wọ́n ní pé gbogbo nǹkan tí mo bá wá pé kò lè possible. In fact, wọ́n jẹ́ kó máa yé mi pé kinní kan tó wà lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. I can't even comprehend wo.
Bá mi ti mọ̀ pé ẹ̀ lówó lọ́wọ́.
Wọ́n sọ̀rọ̀ lówó dé. Tó bá jẹ́ pé tówó ni, even tí n bá lówó, máa lówó awó yá káàkiri, kóra yín balẹ̀ fi dá ni. Wọ́n sọ̀rọ̀ owó.
Àti pé wọ́n mọ̀ yí pé tọ́wọ́n bá ṣe fún yín ẹ lè mọ́rẹ́.
Ọ̀rẹ́ wo bí Ọlọ́run gbọ́, wo máa mórè, máa mórè, bóyá nǹkan tó ń rò nìyẹn pé bí àmì ní mórè, Ọlọ́run máa mórè, bóyá kí n lọ bá wọn, kí n bá wọn sọ̀rọ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, bí bá ń kọ́, bí bá ń kọ́, ẹ farabalẹ̀ ni.
Báwo wá ni?
Ń ràn yín lọ́wọ́ o.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé gan ni.
Ṣùgbọ́n ẹ má jẹ́ kí bàá mi mọ̀ o.
Àwo, wọn ò ní gbọ́ lẹ́nu mi láyé, wọn ò ní gbọ́, wọn ò ní gbọ́.
Ẹ mú fóònù yín wá. Tó bá di ìrọ̀lẹ́ lọ́la, ẹ pè mí. Ẹ pè mí ni o, kò sí fóònù lọ́wọ́ mi báyìí, ẹ pè mí báyìí.
Ó dẹ kò tí ì pé kẹyọ kan.
Òun náà ni.
Ẹ ṣe.
Lè pè mí.
Ó ti rìn.
Ẹ ó wà nílé, ó wà nílé.
Ẹ ṣe, màmá pè ìrọ̀lẹ́. Ẹ ṣe gan ni.
Ẹ̀hẹ́n, ó tiẹ̀ jẹ́ ṣéǹjì díẹ̀, á wà po. Àtijọ́ ọjọ́ yìí, ìjẹ́ dé. Alágẹmọ yí bírábírá ó dewé, àrọ̀ gidigbádódò ó ṣàn lọ, ire ọ̀tún, ire òsì, kó máa bá ìwọ Báyọ̀ ńlé ọmọ Àṣàbí lónìí.
Àṣẹ.
Ire ọ̀tún, ire òsì, kó gbà wájú kó gbẹ̀yìn.
Àṣẹ.
Kó máa jẹ́ tìwọ Báyọ̀.
Àṣẹ.
Ọmọ Àṣàbí. Lónìí kó rí bẹ́ẹ̀, kó ṣe wẹ̀, èyí tí mo wí kó má rùn mí o, èyí tí mo ṣe kó má rùn mí o, kó ṣe bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o, kó ṣe kó ṣe ní kìlá kọ̀ṣẹ́ o, kó ṣe tíwájú, ó jẹ́ fún àwọn aráwájú, ó jẹ́ fún àwọn ará ẹ̀yìn, ó jẹ́ fún mi lónìí o, kó má rùn mí o, kó ṣe é ṣe fún mi o, bẹ́ẹ̀ ni kó rí o. Ìgbà yín olúrodo, ojúbà o, kíbà mi ṣe o. Ní báyìí, ibi awíládé yìí, o ò gbọ́dọ̀ jẹjẹ àrọ̀ mọ́ o. Látòní lọ, o ò gbọ́dọ̀ jẹjẹ àrọ̀ mọ́. Àti wípé kì í ṣe oògùn owó ni mo ṣe fún yín o, ṣùgbọ́n iṣẹ́ yòówù kán fi lọ̀ yín, ẹ gbọ́dọ̀ kọ́ o, torí látara abẹ̀ lẹ ti máa jẹ́ èèyàn.
Ẹ wá lọ gbé ẹbọ tí a pèsè lẹ̀ báyìí, kẹ́ ẹ gbé lọ sí ìdí odò tó ń ṣàn.
Odò wo nìyẹn?
Odò tó ń ṣàn yẹn.
Tó ń dùn yìí.
Ẹ gbé lọ síbẹ̀ báyìí.
Ah, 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 ewé bí yìí. Ah! Ṣé o róhun tó ṣe fún ọ? Kì í ṣe oògùn owó. Ó fi fa oore òjijì fún ọ ni.
Oore òjijì.
Ah! Ó léwu pọ̀. Ah! Wo wo wo, ewé bí lọ́gbẹ́ndé yìí. Òun àti ìkejì rẹ̀ yìí, ó ní wọ́n ní ó ká orí èèyàn mọ́ wọn lọ́wọ́. Lóhun tí ọ̀bá lọ́wọ́ mi rí. Ọmọ ọ̀rẹ́ rẹ̀, wọ́n ta kẹ̀kẹ́, wọ́n wá mú mi lé ni. Wò mí. Ah! Ọmọ ẹni ìbájọ ni àbáyọ.
Bàbá, ẹ wo, èmi ò mọ nǹkan kan pa ẹ o. Mi ò mọ nǹkan kan pa ẹ, tẹ́ bá ń sọ ẹ máa là o, ẹ máa là o.
Orí ẹ̀yẹ.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ orí bí yìí o. Tóun ló gbé yín débi kẹ́ bá lè assist mi ni o. Ọlọ́run gbọ́. Ẹ wò, bí mo ṣe rí yín mo ní hope. Bí mo ṣe rí báyìí mo ní hope. Bàbá, ẹ wò, ṣe mọ̀ pé èyí máa wọn bíríbírí lójú rí yẹn. Ẹ máa wọn àwọn ìyá yín tẹ máa ń pè ìwé yín bó ṣe lọ yẹn náà. Èyí kò pè wọ́n kájọ disappear kájọ kó bí náà.
Pamọ́. Ah! Èmi jẹ́jẹ́ ń jù.
Ẹ wò, kẹ́ bá ti fẹ́ pòórá báyìí, àjọ ń lọ ni o. Ẹ lè yùn mí lìbí o, àjọ ń lọ ni o.
Bàbá lẹ́gbàá, ẹ fi sùúrù kí ló ṣe yàn. Ẹ bá mi sọ̀rọ̀, àfà.
Wo kò mújọba.
Ẹ pè fẹ́mi, ẹ pè fẹ́mi kémi pè kémi dẹ̀ lọ́n tèmi náà. Má dẹ̀ máa fún yín lówó létà.
Oògùn ò mújọba. Ah! Amúnimóògùn níjọba. Bó là ń lọ? A lọ bí kankan.
Oh yeah, yeah. Ìlérí Olúwa. Ìlérí àṣẹ o, bó ta fẹ́, bó ta kọ̀. Ọ̀rọ̀ tó lù sọ lórí ayé mi. Ìlérí àṣẹ o, bó ta fẹ́, bó ta kọ̀. Ọ̀rọ̀ tó lù wá sọ láyé mi yóò ṣẹ. Ìlérí Olúwa ní pé màá lálùyọ.